Tó ní kálukú wá ń jẹ́ lónìí, ta ló fún wa? Àwọn tó ń wo fíìmù wa ní ìgbà tó lórúkọ làwọn àwọn politician ń pè ní pé wá campaign fún wa.
Aláǹgẹ̀rẹ̀.
Mo gbé fíìmù fún marketer kan, Aláwa Ventures. Ó fẹ́ fún mi lówó, ó dẹ̀ invite àwọn èèyàn láti station pé ẹnìkan ń disturb òun. Bá fà á ṣùkúrú, mo ní wọ́n kọ́ fún blow ní ojú.
Ní police station?
Kò sí nǹkan tí ń jẹ́ ṣe àfa.
Sẹ́yìn ò wá nígbàgbọ́ náà àwọn àfáà ni?
Bí wọ́n ṣe rí, àwọn àfa wà nígbà kan.
Ní ìsìn kọ́?
Àfa gidi ẹ̀ lérí wọn lórí social media.
Ah.
Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀, ètò kan, ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀.
Ṣùgbọ́n sinimá òde òní, ṣówó sì wà ń bẹ̀ bíi tàtijọ́?
Owó wà ń bẹ̀ ọdọọdún, gbogbo ìgbà ní gbogbo nǹkan ní
Ìyípadà ń dé.
Padà ń dé. Ok, àti wà ní sinimá nísìn, YouTube náà ń ṣe títí ẹ̀. Bàbá, tẹ́ ẹ bá ṣiṣẹ́ dáadáa, tí fíìmù yìí da, àwọn èèyàn wò. À ń tẹ́ra wa ni, nítorí pé most of àwọn èèyàn wa ò ní story, wọn ò mọ nǹkan tó ń ṣe. Àtàmọ́ àtàmọ̀ ló ní kálukú. Ẹ máa kọ́kọ́ bẹ àwọn tó ń wo fíìmù wa wá ẹ̀sìn jù wá lọ. Bàbá, wọ́n ní mọ́nì wọ́n tẹ́ bá kọ story, wọ́n mọ ibi tí story yìí máa bẹ̀rẹ̀ sí, wọ́n mọ ibi tẹ́ máa parí. Àwọn èèyàn wa ò kún confuse àwọn èèyàn ni, nítorí pé brain ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mù túbà. Mo ń ṣe pé mo mọ̀ ṣe o, mi ì mọ̀ ṣe, but ẹ ìgbìyànjú mi lọ́lọ́run bá mi dé ládé. Wọn ò fẹ́ kí wọn kì í fẹ́ gbìyànjú. Ẹlẹ́mi lè kọ story, ó lè kọ, ó lè ṣe fíìmù tó ti ṣe ní 15 years tó reign, ó lè tó repeat ẹ̀ báyìí. That is the truth. Fíìmù tó ti ṣe tó ti reign láti bí 15, 16 years, instead of pé kó kọ́ nǹkan míì ta yóò rí, because wọ́n máa fojú pé n ta ti wò tẹ́lẹ̀ náà ni. Ẹ kàn fẹ́ fi style change ẹ̀ ń bí kò wá ní weight bí pé kò ṣe nǹkan míì. Ẹlòmíà wá jókòó lórí fíìmù. Ṣé máa pé fíìmù tẹ́ bá ti ṣe bí 15 years, 16, 17 years, ṣé máa pé yẹ kẹ́ kúrò lórí ẹ̀ ni, kẹ́ ṣe nǹkan míì? Because 15 years tó ṣe yẹn, kò ṣojú tó wò ó gbà yẹn ló máa wà ń sìn. Àwọn ọmọ tó ń wo fíìmù nísìnyí, wọ́n tún wọ́n wá débi pé nítorí pé àwọn nǹkan tó ń ṣe nísìnyí, problem ta ní nìyẹn o. Àti adọ́l ọpọlọ àwọn èèyàn. Wàláì, a fún wọn ní nǹkan gidi, adọ́l ọpọlọ àwọn èèyàn. Ní tán ń rí náà ń wò náà rẹ́rìn sí, ní tí wọ́n ń rí náà rẹ́rìn sí. A ṣe nǹkan gidi. When you do a good film, wọ́n àwọn èèyàn fẹ́ fíìmù gidi, wọn ò fẹ́ repetition, wọn ò fẹ́ pé ẹ o ti ṣe fíìmù láti bí 20 years, ẹ tó ẹ kíní kan reloaded, kíní kan reloaded. Ṣe nǹkan gidi. Tó o bá mọ story kọ, àwọn èèyàn tó bá iṣẹ́ wa yìí, division of labour ni. Mo ṣe wáyé nísìnyí, act kiri wọ́n pé ká kọ ìtàn, ká kọ nǹkan tí brain ó mọ̀ ṣiṣẹ́. Bàbá, mo lè jẹ́ PM, ẹni lè jẹ́ editor. Iṣẹ́ wa division of labour ni. Ra story lọ́wọ́ àwọn èèyàn, ra story gidi. Ẹlòmíì, nítorí pé òun ló fẹ́ ṣe lead role iṣẹ́ yẹn, ó máa lọ gbé nǹkan tó ti ṣe láti ibi 20 years, á lọ gbé wá. Same thing tó ṣe nígbà yẹn náà ló tún máa ṣe, á kàn máa repeat àwọn faces ńbẹ̀, àwọn àtàyè fáwọn èèyàn. Kíní yẹn wá ní jọwọ́ lójú, kó wọn ní rí nǹkan tó fẹ́ kankan bẹ̀. Wọ́n tó bá rí nǹkan tó dáa, tán rí fíìmù tó dáa, àwọn èèyàn máa appreciate, inú wọn máa ń dùn. Generation tá a ti ẹ̀ wá yìí, tá bá rí nǹkan tí ò dáa níbi tí àwọn èèyàn ya Alaska dàdí, bàbá, tó bá rí fíìmù tí ò dáa tó disappoint wọn lára ìṣẹ́jú kan, wọn kò sí nǹkan tó ná wọn lówó tó ná wọn láti ṣe fídíò láti sọ fún ẹni tó ní fíìmù yẹn pé Wọn ní fẹnu, wọn ní bu ẹnu sọ.
Pé rubbish ló ṣe.
Wọ́n máa sọ straight ni. So àwọn táwa ń ṣe fíìmù fún ẹ náà, ó yẹ ká máa ṣe nǹkan dáadáa fún wọn, torí wọ́n ń try kéèyàn tó mú lápò ara ẹ̀ pẹ̀lú economy táwa yìí. Àwọn tó ń wo fíìmù wa ń try, wọ́n ń try. Bàbá, àánú wọn máa ṣe nígbà míì, torí fíìmù táwọn èèyàn ń ṣe, ẹlòmíì láàárín ọ̀sẹ̀ kan, fíìmù 50 bí jáde. Wọ́n á fẹ́ bà èmi wà tá a máa gbé lọ sínímà, wọ́n á tẹ̀lé wa lọ wò ń bẹ̀. Òun ló inú mi ṣe máa ń bàjẹ́, inú mi máa ń bàjẹ́ tí n bá ráwọn èèyàn wa tó ń campaign fáwọn tó ń da ìlú ìrú. Bẹ́ẹ̀ ni.
Ah, ah, kí lẹ tún sọ yìí? Ibi tó rán pè yín sí.
Tó rán pè mí sí, èmi Ọláìdé Ọlábánjí. Pè yín bí sí bo?
Ẹ ní dáhùn.
Nínú bo? Èmi ń fẹ́ kára ní ẹ̀dá, mi ń fẹ́ kára ní èèyàn. Pè mí sí bo láti sí bo láti wá ṣe kíní kan. Màá máa bí Ọlọ́run pé kọ́ lọ́mọ bá mi fi àlùbáríkà sí gbogbo iṣẹ́ tí máa ṣe ni. Bí ò sáwọn tó ń wò wá, kò sáwà. À ń fi tiwa kó bá ọjọ́ ọ̀la wọn ni.
Tiwa n táwọn fẹ́ jẹ, a fi ń ba ọjọ́ ọ̀la àwọn èèyàn jẹ́ ni. Àwọn tó ń wo sinimá wa, orúkọ tó ní kálukú wa ń jẹ́ lónìí, ta ló fún wa? Àwọn tó ń wo fíìmù wa ni. Ìgbà tó lórúkọ làwọn àwọn politician ń pè ní pé wá campaign fún wa. Bí ò sáwọn kò sẹ́yìn. A máa wá wò pé àwọn ẹni ló ti ń wà ń bẹ̀ fún wa tipẹ́. Ẹ jẹ́ kí n burst brain yín. Ọdún mẹ́rin mẹ́rin náà máa ń pè wá. Tó bá tún dọdún mẹ́rin mẹ́rin yẹn, wá tó ń abandon yín. Ìwọ̀n bá tẹ́ tán fún yín yẹn láàrin oṣù kan gan, ó lè má tó yín jẹ.
Ṣe tíátà tó ń campaign kò dáa?
Kò dáa bàbá, kò dáa.
Bọ̀ bẹ́ẹ̀ ṣe wà nísìn kán pè yín pé
Bàbá kan fún mi 100 million, kan fún mi 200 million, mi lè ṣe. Ẹ gbọ́dọ̀ tí mo sọ ni mo ní mi mọ bí yẹn ṣe ń ṣe tó bá ṣaburú fún mi, mọ bí mo ṣe lè ṣaburú bẹ́ẹ̀. Aburú ni.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹnu tí yẹn ti gbọ́ abẹ́nu tèmi.
Pé
Àníṣẹ́nu tí yẹn ti gbọ́ abẹ́nu tèmi.
Oní tíátà tó bá ń campaign fún olóṣèlú.
Aburú ni wọ́n ń ṣe fáráàlú bàbá. Aburú wọ́n mọ̀, àwọn mọ̀ kí ni wọ́n ti ń ṣe ti pẹ́. Ẹbí 2023 èmi mo jáde fún wọn. Mo ní ẹ mo wá kọ́ nìkan lọ́dún náà, mo ní àtẹnujẹ ò ní pa yín, àtẹnujẹ ò ní pa yín, bí ẹ bá rò ní kẹ máa rò ẹ̀yìn ọ̀la. Ọ̀la tí mo ní ẹ máa rò lọ́la yẹn ló dé lónìí. Nígbà táwọn ń sọ yẹn, wọ́n ń repo ní ₦200, 1.5 là ń repo ń sìn. 27,000 là ń ra bag of rice nísìnyí, bag of rice ti wọ 80,000. Ẹ mọ iye tán ta ẹ mọ ìjọ wòlẹ̀ lọ́dọ̀ tí ń ṣe rí náà. Bàbá tó sọ fún yín pé tóun bá ti fún yín náà kẹ má vote fún un lẹ́lẹ́kejì, jẹ́ ti ẹ̀rí náà rárá ni? Láti 8 months làwọn ò ti rí náà ń bíbà jẹ́ ni owó tí mo ti fẹ́ ra epo ń bíbà ó ti lé ní 2 million. Ṣé kò affect business tiwa? Ṣé iye táwọn epo tá a bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nísìnyí, ṣé iye táwọn epo táwọn fáwọn ọmọ pé ẹ lọ bá epo, iye táwọn gba generator, táwọn gbò tẹ̀? Mo lọ ṣe location recce ní ìjọ tí mo fẹ́ travel, yàrá tí mo sùn 35,000 ni. Àwọn ọmọ mẹ́ta tẹ̀lé mi, mo gba 35,000 fún owó tí mo ná pé mo kàn lọ ṣe location recce, mo ná over 300,000.
Iṣẹ́ ò tí ì bẹ̀rẹ̀ o.
Iṣẹ́ ò ti bẹ̀rẹ̀. Bàbá mi, ìlú ebi ò pa mí. Tó bá ti jẹ́ kówó jà rábà yẹn, owó máa kò rọrùn fọ́ ìrọ̀rùn lọ́lọ́ máa ń ṣe nǹkan fún yẹn. Owó ṣe pípa tó bá ń wá owó tipátipá, Ọlọ́run yóò mọ bù ọ́ láṣìírí. Àfiwà tí wọ́n bá Ọlọ́run tún bá ṣàgàfúrú láì tó o bá ti nítẹ́ lọ́rùn láyé, ìyá ò mọ̀ jẹ ọ́, ó mọ̀ sáré ayé kiri ni. Ẹ̀dá tí o bá ti nítẹ́ lọ́rùn mi ń láti kiri náà. Ohun tọ́lọ́run ṣe fún mi, mo dúpẹ́. Mo lè gbọ́dọ̀ pé mo lè fún lágbájá òkè, lágbájá òkè, mo fún ọ 1 million, mo fún ọ. Gbogbo wa náà manage ara wa ní ààyò. Ọlọ́run lọ́ba ní yó wa. Bí mo ti yó láàárọ̀ ẹni sìn, àbí mi ti jẹun, bí mo ti jẹ láàárọ̀ ẹni sìn, ẹ mọ̀ náà. Ní tí mo jẹ sùn lánàá, ẹ mọ̀. Bọ́n mú wa kọ́ ẹ dìde, ẹwọ náà lọ́dún yẹn lọ.
Ẹ ní láti sọ, ṣé mi ò mọ̀ ní? Mo ń rí.
Ní ẹ kàn wọ́ bẹ̀.
Mo ti bàbá, gbogbo ẹ̀ ni mo ń rí.
So n tí mò ń sọ rèé, tó bá ti fi ẹ lọ́kàn balẹ̀, tó súnmọ́ Ọlọ́run ọba, tó mọ Ọlọ́run pé Ọlọ́run ní mọ̀ bẹ́ẹ̀ dá ṣe. Àwọn èèyàn ń sáré, wọ́n ń sáré ayé gidi, wọ́n rántí ọ̀run, wọ́n ń sáré dọ́là náà ń sáré yẹn. Eré dẹ ti sá láti bí 40, 50 years tí ó gbè yín, ṣé kò kẹ́ tí bílẹ̀ ni.
Ok. Ìbálẹ̀ á ṣe fíìmù àkọ́kọ́.
1993.
93 ní fíìmù yẹn àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ orí ẹ, ọmọ wẹ́fìà.
Wẹ́fìà.
Wẹ́fìà. Ìgbà tó di 1994, mo ṣe ọmọ orí ẹni. 95, mo ṣe Ìyábọ̀ Òlòlò. Ìgbà tó di 1997, wọ́n á ṣe Ikú Alápàtà. Ìgbà tó di 1998/99, wọ́n á ṣe Bóyá Lè Mọ̀. Ok, rò pé Bóyá Lè Mọ̀ mo kọ́kọ́ sí.
Ẹ Bóyá lẹ mọ̀ lèmi ní. Bóyá lẹ mọ̀ yẹn máa rìn gan. Bóyá lẹ mọ̀ yẹn mọ̀ ń bọ̀ náà. First one yẹn lẹ pè ní. First one yẹn.
Ọmọ Wẹ́fìà.
Ọmọ Wẹ́fìà, àwọn wo ló wà náà yẹn?
Tálá ti first one ní mo sọ, àwọn olúkúlùkù asákòókò wọ́n pọ̀ ṣáà níbẹ̀. Lèkínsìn ló bá mi coordinate ní ọdún náà.
Jọjí ó.
Kọlọ́mbà ṣàforíjì fún. So lúkúlùkù wà ńbẹ̀, lúkúlùkù wà nínú first one yẹn, asákòókò, lèkínsìn, àwọn ẹ̀ṣá wà ńbẹ̀. So ọmọ orí ẹni ni mo ṣe ní 1995. So Ìyábọ̀ Òlòlò 96, bàbá wa Kọ́lá Olóyíwọ̀, àwọn náà star fíìmù yẹn lọ́dún náà.
Fíìmù yẹn gbà yẹn.
So ìgbà tí mo wá tó wá di 1997, mo wá ṣe Ikú Alápàtà. Ikú Alápàtà yẹn gan-an ti kọ́kọ́ jẹ́ kán mọ̀ mí. Ikú Alápàtà.
Náà Gbogbo àwọn fíìmù yẹn, ṣé marketer ló ń bá yín release ẹ̀?
Mi gbé fíìmù mi ò sí lọ ẹ, àwọn ni àwọn náà rí, but mi ní master lọ marketer. Ẹ ṣe mọ̀ pé bí gbogbo most of àwọn èèyàn wa máa ń tán máa ń ṣe outright, wọ́n máa ń gbé fíìmù wọn tó yẹ pé marketer ló ní.
Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀.
Kò sí fíìmù mi lọ́wọ́ marketer.
Gbogbo ẹ̀.
Gbogbo master mi dọ́là. Mo ní Bí mo ṣe jòkó yìí, mo ní 48 masters.
Sá.
48 nínú àwọn fíìmù tí mo ti rí. Èyí tí mi rí, mi lè sọ, but mo ní 48 master nílé at hand mo ṣe báyìí sọ̀rọ̀.
48?
48.
Ah, mo kí n kú oríire o.
Mi ní fíìmù lọ́wọ́.
Ẹ́?
Tí marketer tí fíìmù bá wà lọ́wọ́ marketer, ó jí ni. Àwọn náà wà lè jí wọn ní sún, wọn ń sún ẹ mọ̀ pé iná tó mi ẹ tó bá fẹ́ lo fíìmù mi. Èèyàn kan pè mí ní last, bóyá ó ti pẹ́ bọ̀, ọ̀rẹ́ mi lẹ́ni yẹn pé àwọn ìdárúkọ ẹ̀. So ó fẹ́ lo fíìmù mi kú alápàtà tí mo lò ní, tí mo ṣe ní 97 yẹn, ọ̀rọ̀ yẹn tí mo sọ yẹn tó 10 years. Ó fẹ́ fún àwọn iléeṣẹ́ kan, ó láti pè mí pé, "Ah, Laiban, ọ̀rẹ́ mi, mo fẹ́ lo fíìmù yẹn báyìí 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 báyìí." Mo ní ọ̀rẹ́ mi ní ẹ̀, lọ lò, mo fún ẹ, lọ lò.
Ẹ̀dùn ṣáǹfààní wà nù pé béèyàn ṣe ń fún àwọn marketer níṣẹ́, ṣó lérè?
Nígbà kan, bàbá, ojú rí èrè wà ní iṣẹ́ yẹn, àwa la abuse ẹ̀.
Nídìí iṣẹ́ tíátà.
Wàhálà, iṣẹ́ alálùbáríkà ni, iṣẹ́ olóríire ni, ọ̀tá wa fọwọ́ wa àfi bàjẹ́.
Lọ́nà
abuse ẹ̀. Ṣe rí nígbà tí a bá wọn kan níwájú, a bá wọn ọ̀gá wa, àwọn ọ̀gá wa alálùbáríkà kan, a bá wọn níwájú bọ̀, ẹsẹ̀ tán gbé, àwa ò fẹ́ gbé, torí tá a bá gbé, ó máa affect wa. Lọ́dún tí mo ṣe Bóyá Lẹ́mọ̀ tẹ́ ń sọ yẹn, nígbà tí mo ṣe production yẹn, mo wá Ọlọ́run, àtìgbà tí mo ti ń ṣòwò fíìmù yẹn lọ́lọ́run ti bá mi fàṣẹ sí. Ìgbà tí mo wá parí production yẹn tán, tá a wá release fíìmù yẹn, níjọ́ tá a release yẹn, a fi 120,000 release, 120 yẹn dẹ̀ tán ní same day.
120,000.
120,000, that is year 2000.
120.
120,000 copies la fi.
Nídùúmọ̀tà.
Ní Ìdúmọ̀tà.
Ah.
Ẹni tó wá market yẹn wá pè mí pé, ah, jacket dẹ̀ ni máa ń print, la máa ń print. Ó wá pè mí pé, "Ah, Laiban, ah, fíìmù yìí mà ti tán nǹkan nǹkan." Mo wá pè ẹni tó bá bá mi print jacket, mo wá pè lágbájá, bá mi ṣe 20. Àná la release, wọ́n dẹ̀ máa ń drop fíìmù ní Sunday nígbà yẹn. Gbogbo àwọn tó wà ní interstate, wọ́n máa wá kó níjọ́ Monday, èmi máa wá kó ní Sunday láti distribute káàkiri gbogbo state. Ìgbà tó dárọ̀ Monday nírọ̀lẹ́, ó kàn pè mí nígbà, "Laiban, ṣé a lè rí bí 5,000 àbí 10,000?" Ah, ní oníṣẹ́ mo ní nílé, àmọ́ ní mo ní o, mo ní màá ṣe pé printer mi ni o. Bí mo ṣe pè yẹn ni ẹ̀ bá ní kó print 20, bó ṣe kó wá fún mi nìyẹn nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Bó ṣe kó lọ láàárọ̀ ọjọ́ kejì nìyẹn. Àárọ̀ ọjọ́ kejì yẹn, kò tí ì pé 11, gbogbo ẹ̀ ti tán. Wọ́n ń dúró fún mi. To cut the story short, fíìmù yẹn bẹ̀rẹ̀ sí scatter everywhere. Ọlọ́run wa ń bá mi da afẹ́fẹ́ káàkiri àgbáńlá ayé. Nǹkan kan ni mo wá fẹ́ fàyọ ńbẹ̀ tí mo fi sọ pé mo yà kó a yà kó ní side ọ̀dọ̀ àwọn ọ̀gá wa yẹn. Bọ̀bọ̀ tó wá market fíìmù mi yẹn, ó wá gbé mi níjọ́ kan, ìjọ́ kẹrin ta fẹ́ release fíìmù, nítorí pé mo rántí ọdún yẹn, bọ̀dá Gbénga Adébóyè, wọ́n bá mi polówó fíìmù Bóyá Lẹ́mọ̀ yẹn. Nígbà táwa wà lẹ́tí bọ̀dá Gbénga wá ní, "Ah, Lóko Lóko" ló máa ń pè mí, "Lóko, ọ̀rọ̀ mọ́tò lọ́dún yìí." Àyà mi já, àlọ́ yìí wà ń bẹ̀, ABC wọn wà ń bẹ̀. Mọ́tò kẹ, èmi ò kí ń ní ṣe rí problem tèmi ní ni pé kí n máa ní ìlọsíwájú pẹ̀lú iṣẹ́ mi, pé èèyàn ra nǹkan yẹn kò ń sínú mind mi. Bọ̀bọ́ yẹn wá gbé mi nígbà tó dijọ́ kẹrin, ó kàn gbé mi lọ Mẹ́gà ni, ó bá lọ ra mọ́tò fún mi. Ó kàn sọ fún mi pé èwo lé, èmi rò pé ó yóò lọ ra mọ́tò fúnra ẹ̀, because èmi ti ní plan pé mo fẹ́ ṣe fíìmù mi, ìyẹn máa wojú ẹ̀, mo tẹ̀ ti kọ́lẹ̀.
Máa wojú ẹ̀.
Ló bá pè mí, ló wá ní àkíyèsí ń ká lọ sí Bẹ́gà. Bá sì lọ bẹ̀ pẹ̀lú marketer kan. Bí mo ṣe wá débẹ̀, ló wá ní, "À, Laiban, ẹ like mọ́tò yìí?" Mo ní mo like yẹn. Ló bá ra mọ́tò yẹn, ló bá sanwó. Làbá ń lọ lójú ọ̀nà, ló bá sọ fún mi pé, "Laiban, kọ́kọ́rọ́ mọ́tò yìí ni." Àti dé Costain níjọ́ yẹn kó tó fún mi ní kọ́kọ́rọ́, à ń lọ Fádèyí. Àsomọ̀ lọ́kàn ara ẹ pé mo lè dájà, mo lè sọ̀jálẹ̀. Ó wá ti jẹ́ ká dé Costain níbi ẹ̀rí pọ́n yẹn mi nígbàgbé lọ́dún náà, ló bá sọ pé, "Laiban, ẹ̀yin lẹni mọ́tò tó ń gbé bọ̀ lẹ́yìn ẹ̀." Mo ṣe sọ̀jálẹ̀ nìyẹn.
Ah.
Pé, ah, irú òṣì wo nìyẹn? Ṣé mo rẹ́ iṣẹ́ ni? Ṣé mo ní mo fẹ́ ra mọ́tò ni? Mo wá da wàhálà lẹ́nu pé inú èsì tá a wà gan, mo ti ń làágùn. Ṣé mo ní mo fẹ́ ra mọ́tò ni? Mo kàn scatter gbogbo everything ni. Ó wá park. Àwọn tó wà ní mọ́tò ti rí pé mo ti fẹ́ sọ di nǹkan mímọ́. Tó wá park, wá pé àwọn tó wà ní mọ́tò pé òun ti sọ fún yín o, kóun tó ṣe o, pé Laiban ti dá wàhálà lẹ́ o. Wọ́n wá gbé mi dé Fádèyí, wọ́n wá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí. Ibi sọ ni mi rẹ́ iṣẹ́, tí mo ní mo fẹ́ ra mọ́tò ni? Ó wá ní òun ti mọ tó ṣe mí, pé mo fẹ́ ṣe production mi ní ẹ́.
Mo fẹ́ ṣe fíìmù, bó ló ti fẹ́ kí n ṣe? Owó ọwọ́ mi, owó ta dẹ̀ ti rí yìí nísìnyí, èmi ti ní plan lórí pé màá ṣe kan báyìí, màá ṣe kan báyìí nínú ẹ̀, màá lọ fi production ìrìn mọ́tò. Meanwhile, after mọ́tò tó rà yẹn, owó mi kú lọ́wọ́ ẹ̀, but èmi ti ní target.
But ẹ̀yin ọ̀ràn mọ́tò.
Mi ìran mọ́tò, mi nídìí mọ́tò, mi nídìí ẹ̀. Wọ́n owó ti wà lákọọ́lẹ̀. Tó wá bẹ̀ mí pé kí n jọ tó pé èló ni mo fẹ́ fi ṣe production. Bóyá lẹ́wọ̀n yẹn rẹ̀, bàbá, owó tí mo fi yá ó tó 250.
Ah, 250 ń gbà yẹn ṣọmọdé owó.
Ó tó 250. Nígbà tí ó máa wá fún mi lówó, bá ní, ah, ní kó fún mi 1 million. Ah, ó ní 1 million, ṣé mo rò pé máa tó? Mo ní ó máa wo program yìí, mo sọ, ó ní ṣé mo rò pé máa tó? Mo ní bóyá ó bá ní máa fún yín 1.3 million. Ó fẹ́ yẹ kí inú mi dùn pé àṣé ó ṣe mọ̀ pé ó fẹ́ kó mi sí, ó fẹ́ sọ, ó kó mi sí páńpẹ́ ni, because wọ́n ti mọ̀ pé fíìmù mi máa ń rìn, fíìmù mi dáa. So kò fẹ́ kí n lọ, ó mọ̀ kò fẹ́ kí n lọ fowó yẹn lọ ṣe fíìmù, torí tó wáyé kí mo lọ ṣe, èmi mo ní jacket màá kó fóun. Ó wá rí bí ìgbà tó kó máa ṣiṣẹ́ fèmí ṣe ni. Ó bá ní, ah, inú mi wá dùn pé, ah, 1 million, ó ní òun máa fún mi 1.3 million, kò ní ìdí kí n lọ fowó mi ṣe ní tí máa fẹ́ ṣe. Àṣé ó set trap lẹ̀ fún mi ni. Inú èmi dẹ̀ wá dùn bí ó ṣe lọ fowó ẹ̀ ṣe máa ojú ẹ̀ nìyẹn. Gbogbo àwọn stars ni mo kó síbẹ̀. Bàbá, nígbà tí a máa release fíìmù yẹn, tí fíìmù yẹn, ẹ mọ̀ pé òun ló máa print jacket instead of èmi. Iye tó bá sọ wọn kó n print
lẹ máa ń gbà. Ah.
Nígbà tí máa rówó lọ sọ́tún lọ sí, bàbá, owó ẹ̀ máa ń fún wa ní royalty wọ́n máa ń fún wa nígbà yẹn. Owó tó ń fún mi nígbà yẹn kò pé 400,000. Èmi tí owó tí fíìmù ti pa millions of naira lọ́dún náà. Bó ṣe pè mí nìyẹn, iye báyìí báyìí lówó mi kó nǹkan kan nǹkan ní tó ìjọ tá a bá ti rí bí Wọlé pé máa gbó lọ́wọ́ marketer wọn, kò ṣẹlẹ̀.
ibi ń wọlé.
Mo ṣe lọ wá owó kún bí close to 400,000 tó wà lọ́mọ yẹn, mo ṣe lọ ya no comment nìyẹn, kò sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Bí no comment náà ṣe scatter. Bàbá, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Láti gbà yẹn ní ìbò lọ marketer. Ohun tó affect ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́la nìyẹn. They allow marketer to be giving them money. So ẹni tó ti ń fowó ara ẹ̀ ṣe fíìmù tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, wọ́n ti wá relax. Ó pẹ̀lú ohun tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ò lè ráyè nígbà yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ wá ráyè àti ṣe produce fúnra ẹ̀ mọ́, nítorí pé wọ́n ti rely lórí marketer, pé marketer ń fún wọn lówó. Ó wá sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó strong tó ti ń ṣe fíìmù, ó wá sọ wọ́n di ẹni tí ò lè ṣe fíìmù mọ́, nítorí pé wọ́n ti gbójúlé wọn. So àwọn náà wá yan, wọ́n wá di ọba Lórí wọn, pé ẹni táwọn bá fẹ́ fún lówó ni wọ́n wá di champion, àwọn wá di ẹrú lábẹ́ wọn.
lórí wọn.
Bàbá, wọ́n dójúlé mi débi pé tó bá sọ pé ẹni tí marketer ọ̀ tán like rárá, number one ni tán like, wọ́n ń gba fíìmù mi. Ọlọ́run wá force mi lé wọ́n máa ní wọ́n ti ṣe meeting rí pé ẹ má gba fíìmù lọ́wọ́ Láìbá wọ́n. Ọlọ́run ọba alágbára tí n bá ṣe ẹ̀ nílé kọ́. Ọlọ́run wá force mi lé lórí iṣẹ́ tí n bá gbé fíìmù mi fún yín, bàbá, tẹ́yìn àtẹ̀yìn àwọn kan bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ má gba fíìmù lọ, ẹ má gbà o.
Nígbà táwọn èèyàn bá fẹ́ disturb wọn pé fíìmù yìí dà, fíìmù yìí dà.
Wọ́n ibi fíìmù tó gbà lọ́wọ́ mi wà lọ wo nílé pẹ̀lú ìyàwó ẹ̀ ni. Ẹgbà táwọn ìyàwó ẹ̀ bá ń sọ fún yín pé ok, ẹ jẹ́ kí n fún yín ní example kan. Mo gbé fíìmù kan fún Bóyè, Bóyè Ventures. Ọlọ́run bá mi ṣe dáadáa fún bàbá yẹn. Gbogbo wọn ti wá ń ṣe meeting, gbogbo àwọn Lasco, Toymas, Aláwàyè, gbogbo wọn pọ̀. Wọn bá lọ bá, èmi ò mọ bá ṣe ń fi orúkọ pamọ́. Wọn wá lọ bá wọn, gbogbo wọn, wọn wá lọ bá Bóyè pé, ah, Bóyè, wọ́n gba fíìmù lọ Láìbàn, ta lọ rí tó bá ṣòwò rí tí ò bá jà? Bóyè wá ní ẹ̀dá kan. Bàbá yẹn wá wise, ọmọ ìlú òkè ni. Kí ló ṣe fún yín gan? Kí ni problem Láìbàn? Ẹ mọ̀ pé ẹ máa béèrè lọ́wọ́ ara yín. Wọn wá rí nǹkan kan sọ. Bóyè wá ní nígbà yẹ wá rí nǹkan sọ yìí, torí gbóná lónà àti afẹ́ mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀dù. Ẹni tẹ́ ní ká mọ̀ gba fíìmù lọ́wọ́ ẹ̀, kí ló ṣe kankan? Kí ni ò kí ń fẹ́ tẹ̀yìn ń ṣe fún? Nígbà tó wá di ijọ́ kejì, wọ́n wá pè mí, ṣe bẹ́ẹ̀ yàn ní táìpì fíìmù yẹn. Bàbá, fíìmù dáa, mi ì ṣe fíìmù tí ò darí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi dẹ̀kọ́ ni mo ń kọ́, Ọlọ́run ni. Láti ìgbà tí mo ti ń ṣe dọ́là. Ó bá wù yín, ẹ fẹ́ gan sí. Ó bá wù yín, ẹ mú ẹ̀dùn kúrò. Mo máa ń ṣe nǹkan tó dáa. Bóyá wá pè mí níjọ́ kejì, ó wá ní, Laiban, kí lọ ṣe po àwọn marketer ẹgbẹ́? Mo ní èmi ò mọ̀ o. Mo ní bóyè bọ̀, tẹ́ bá máa jẹ mí lówó, ẹ má gba fíìmù lọ́wọ́ mi o. Tẹ́ bá máa jẹ mí lówó, Ẹ má gba fíìmù lọ́wọ́ mi.
ẹ má gbà.
Mo mọ̀ pé ẹ̀yin ò lè jẹ mí lówó, bọ̀ tẹ́yìn bá mọ̀ lọ́kàn ara yín, mo yáwó ṣe fíìmù ni o. Fíìmù tẹ́ rí lójú yín, ìgbà tẹ́ wo mo á bí ṣé mo gbé gbogbo ẹni bá dání lójú, Àfi gbárí ni mo mọ̀ pé ẹ̀lẹ́ dá fíìmù wò, ẹ̀yin àti ìyá Francis lẹ́wọ̀. Ìgbà tẹ́ wá wò, kí lẹ bá ń bẹ̀? Ọdún ní láìbà ní fíìmù ẹ máa ń dà. Mo ní "Mm-mm, mi sọ pé fíìmù ẹ máa ń dà. Ìgbà tẹ́yìn wo ṣèbé èèyàn ni, kí lẹ bá ń bẹ̀?" Ó ní ó dáa, ó dùn. Ẹ́ ṣé ẹ̀ ní jẹ mí lówó? Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ní jẹ mí lówó, ẹ mọ́. Tẹ́ bá ti mọ̀ pé ẹ máa jẹ mí lówó, ẹ mọ́ gba fíìmù lọ́wọ́ mi o. Àwọn èèyàn fẹ́ gbàgbá lórí mi ni, mi ò fààyè gbà wọ́n. Ní tó bá wù wọ́n náà lè fẹ́nu sọ. Mo lọ yáwó ni o, bàbá. Bí bóyá wàá sọ fún mi kó máa fún mi lówó ní 2 weeks, kò dẹ̀ kí n fail. Èèyàn rẹ ni nínú àwọn marketer yẹn, kẹ́ tó rí èèyàn bíi méjì mẹ́ta tó jẹ́ èèyàn rẹ nínú wọn, ah, ó ṣọ̀wọ́n. Èèyàn rẹ ni Bóyè.
Bóyè Ventures.
Yes, ṣẹbẹ gbogbo sí ń bí báyìí nísìnyí. Ẹlẹ́dẹ̀ wà ń bí, ṣùgbọ́n Ọlọ́run ó bá mi ṣe dáadáa fún gbogbo ibi tó bá wà, torí bí bá ń ṣe dáadáa, dáadáa ó mọ bá. Bó bá ń ṣe búburú, búburú ó mọ jẹ́ tiẹ̀ ni. Bàbá ń gbà tó dijọ́ kẹta, ó kàn pè mí ni. Fíìmù yẹn scatter everywhere. Ó ṣe pè mí jọ́ kẹta ni ẹ pé láìbà ẹ wá bá drive, máa park sórí bíríìjì Ìdúmọ̀tà. Bàbá ní ṣé ò sí? Ó ní kò sí nǹkan kan. Ó ní ṣé ẹ gbé mọ́tò wá? Mo ní mo gbé mọ́tò wá. Ṣé ò sí? Ó ní ah, ẹ wọ́n fẹ́ gbówó yín fún yín ni. Ah, 2 weeks ló dá mi o. Ó dẹ̀ díjọ́ kejì, ó dẹ̀ ní ń wá. Mo ní àbóyè owó báwo? Gbowó dẹ̀rẹ̀ ní gbogbo àyẹn náà dẹ̀rẹ̀ wọ́n ẹ̀ cash náà máa ń san.
Cash, bẹ́ẹ̀ni.
Gbogbo time tó wá pè mí yẹn àti wà ń rọlẹ̀, gbogbo báńkì ó ti close. Bóyè ẹ ṣe wọ́n ń ṣe báyìí. Ọ̀nìṣọ́ ọ̀fẹ́ ni mo ní ṣe ní fẹ́. Mo ní báwo mo ṣe fẹ́ gbowó ìdílé? Ó ní ṣe bọ́ gbé mọ́tò wá. Mo ní cash, and the money was wọ́n dẹ̀ pé 1,000, ah, 1 million, 1.1 million nígbà yẹn lówó tó half payment.
Ah. Half payment.
Half payment. Bó ṣe gbówó mi nìyẹn. Wá ní káwọn kan sì ní déèdì mọ́tò, wọ́n wá kó yẹn kó sínú sáàkì, wọ́n ara pẹ̀ fàṣọ, wọ́n á ní kọ́ mọ̀ kan nínú àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ ìyẹn dàbí àwọn ọmọ tó wọ́n ránṣẹ́ yẹn. Wọ́n á ní ká sì mí dé orí bíríìjì Ìdúmọ̀tà. Mo ṣáà ṣe pé owó yẹn nìyẹn, má gbé lọ lólé. Ìgbà tó dára lọ́jọ́ kejì, má lọ san sí Bank.
bank. Ah.
Bàbá kò rí sí part two tó fi fún mi balance.
Kò release part two.
Tó fi fún mi balance.
Mo ń bọ̀, mo fẹ́ lọ sórí àwọn fíìmù yìí kan nínú Bóyá Lẹ Mọ̀. Èmi mọ̀ pé Lọlá Àlàó ẹ ti jáde ńbẹ̀ yẹn.
Fíìmù mi ni tí gbogbo ayé mọ̀ ẹni, torí pé Lọ́lá àlàyé jẹ́ ọmọ alálùbáríkà sí mi. Lọ́lá dá ó mo ọmọ alálùbáríkà ni.
Yẹn Lọlá Àlàó.
Dá wà láì, because téèyàn bá ṣèyàn lóore tó bá mọ̀, ọmọ alálùbáríkà ni. Tàbí nǹkan tí mo ṣe, mo tún sọ, mo ní Lọ́lá, bóyá ó ro gbogbo nǹkan tẹ́mi náà ti ṣe nínú ìgbésí ayé òun ni, because mi ire ni mò ń ṣe fún. Lọ́lá sọ kinní kan fún mi ní nǹkan bíi 3 months ago, bíi 2 months ago, ìgbà tó rí interview kan tí mo ṣe. Ó ní Láìdé, ní Láìbà, ṣó o mọ̀ nǹkan tó ṣe fún mi ní pẹ̀lú first born mi? Mo wá gbá flash. Ó ní ṣé mi mọ̀ nǹkan tí mo ṣe fún òun ni? Mo dẹ̀ fẹ́ máa sunkún. Ó ní òun ò lè gbàgbé ẹ láyé láyé. Ó ní ṣégbà táwọn fẹ́ bẹ̀rẹ̀ Bóyá Lẹ́mọ̀ ni? Ó ní ṣé mi mọ̀ bí mo ṣe dó tì wọ́n ni? Nígbà tí mo fẹ́ ṣe wedding, aṣọ tí mo fi ṣe wedding, suit tí mo wọ̀, Lọ́lá ló kó wá. Bàtà tí mo wọ̀ ló kó fún mi. Lọ́lá máa ń send owó sí mi. Ó máa ń send owó. So mi ilé sọ àná o, but Lọ́lá máa ń, ó ti send owó sí mi rí, ó ti ra nǹkan wá fún mi rí. Ẹ bó bá ṣe náà, á sọ pé ó ṣe, ó ṣe. Ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ á sọ pé ó ṣe dáadáa. Ẹni tó bá lè ṣe búburú náà, ẹ jẹ́ á sọ pé n báyìí ló ṣe, bóyá ó lè change. Nígbà tí mo ń sọ̀rọ̀ Bóyè nísìn, ọ̀rọ̀ bá ń sọ nísìn, ọ̀rọ̀ almost 25 years. Mo ń sọ̀rọ̀ Bóyè pé ó ṣe nǹkan mi ṣá ẹ màá tọ́jú tí mo ti rí Bóyè gbẹ̀yìn ni, ó ti pẹ́. Wọ́n àwọn dáadáa tó ṣe fún mi ńgbà yẹn, tó ṣe fáwọn èèyàn, èmi nìkan kọ́ ló ṣe rárá sí. Ó ṣe fáwọn torí kì í jẹ́yàn lówó. Ẹnìkan náà tó wà nù wọn tó ń jẹ́ tó tí kì í jẹ́yàn lówó, Highwave.
Highways Video Mart.
Ìyẹn náà kì í dàwọn èèyàn lówó, ó ní discipline. So bó bá ṣe dáadáa, á sọ fún ọ. Bó o ṣe dáadáa náà, á sọ kejì, nítorí pé ní tí Lọ́lá ṣe òun ni mò ń sọ yìí. Ó lè di lọ́la kó ṣe nǹkan tí ò dáa, a máa sọ fún pé lágbájá ní tó ṣe yókù díẹ̀ káàtó. Bó bá jẹ́ èèyàn dáadáa tó ṣe dáadáa, èèyàn ń fojú olóore gúngì. Ẹ̀hẹ́n, ṣé báwa náà rí ẹ̀ a wà lánàá, bàbá Ọlọ́run tó wá ní ká wà lónìí. Ẹ̀ kí wá ní mi ní pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
So Bóyá Lẹ Mọ̀ jáde ní year 2000.
2000, but mo ṣe ní 1999.
99.
Yeah.
Torí Bóyá Lẹ Mọ̀ yẹn lèmi mọ̀, ó kọjá mo Ikú Alápàtà yẹn náà mọ́rán ti
Gbogbo bàbá, gbogbo fíìmù mi ni ntẹ́yìn mọ́ nìyẹn. Nígbà tí mo ṣe Bóyá Lẹ Mọ̀, mo wá ṣe Máa Wò Bí Ẹ̀ tẹ̀lé.
Má wojú ẹ̀.
Inú comment tẹ̀lé. Ìgbẹ́ Òlẹ́gùn tẹ̀lé. Final Year 1 and 2 ó tẹ̀lé. Die Minute tẹ̀lé. Ṣègbéyàn ní tẹ̀lé. Sàrí Àfọ́jú tẹ̀lé. Bàbá, gbogbo fíìmù mi nì.
Ah.
Sàárè Àfọ́jú yẹn gan, ó dàpẹ́ ó wà lórí YouTube báyìí.
Ó ti wà lóko, mo ṣe fẹ́ gbọ́, àwọn yẹn ń disturb mi pé kí wọ́n gbé wá sórí YouTube. Bàbá, tẹ bá wo Sàárè Àfọ́jú, ẹ̀ sunkún.
Ẹ̀mí lẹ́ ń sọ fún, ṣé mi ò wo ṣọ́ọ̀tì ń bẹ̀ ni? Ọmọ kékeré kan báyìí tí mọ́tò kọlù.
Kò ní bàjẹ́ fún yín tí mọ́tò gun orí ẹ̀.
Ìgbà tó máa wà lórí YouTube náà.
Very soon ni, very soon. Àwọn yẹn tí ó torí pé mò ń ó ní production mi kan, ó fún mi ní, ó ní production mi kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ ní April. So òun ló ń fún ní ò ti jẹ́ kí n ráyè, òun ló fún mi ní ìbá ti gbé sórí Because àwọn èèyàn ti ń dà mí láàmú lórí kìíní yẹn.
YouTube. Sàárè Àfọ́jú yẹn, àwọn iṣẹ́ yín wo ló wà lórí YouTube ń sìn?
Àjọláyé. Ẹ ti wo Ta ló kùn ta?
Mi tí wò yẹn.
Oh God of mercy, bí mo ṣe ń sọ yìí, gbogbo ayé mọ̀, bàbá.
Bóyá lẹ mọ̀ nǹkan ṣó wà lórí YouTube.
Ẹ wo tí sí rẹ. Ẹ má gbé wá.
Bọ̀ bàbá, ṣe má tàn yẹn.
Ẹ lọ wo Ta ló kùn ta, bàbá.
Ẹ wo bí mi tí wò yẹn, bọ̀ ṣé má tàn yẹn sá, gbogbo má sàn yẹn lẹ ní lọ́wọ́.
Mo ní 48 master lọ́wọ́, 48.
Ah, bàbá.
Ẹ lè rí master mi lọ́wọ́ marketer. Àánú Ọlọ́run ní orí ọ̀fẹ́ ni, kò ń ṣọpọlọ Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bó bá ṣe ṣe ẹ bàbá, bó bá ti pẹ́ ẹ lákùúfọ́, ayé òpè wọ́n fi ọkọ̀ pàǹtì. Tó bá sọ pé igbá àkúfọ́ nìyẹn, ayé ò ní tèkì kankan, wọ́n máa fi ẹkọ́ pàǹtì.
Mi ì lè wéètì láti wo Bóyá lẹ mọ̀ lórí YouTube o.
Gbogbo fi Bóyá lẹ mọ̀, má wojú ẹ̀, Final Year, No Comment, ṣe béèyàn ni, Sàárè Àfọ́jú, ọjọ́ àti mi gbogbo all my movie.
Ọjọ́ àti sùn, Sàárè Àfọ́jú yẹn, mo rí díẹ̀ ńbẹ̀ lórí TikTok láìpẹ́.
Ó wà lórí tí ẹ mo kọ́ tẹ̀ sórí because mo fẹ́ release ẹ̀. Tí má ti parí àwọn gbogbo àwọn iṣẹ́ tó fẹ́ ṣe yẹn, màá jù sórí.
Iṣẹ́ tẹ́ fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ lọ bá ń subscribe sórí YouTube bọ̀dá yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Lórí Liban Movie.
Liban Movie TV.
TV.
Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ lọ bẹ̀ náà. Ẹ tiẹ̀ kọ́kọ́ ẹ wo bí ẹ kàn lọ wọbẹ̀, ẹ wọbẹ̀, ẹ wọbẹ̀, 48.
48 master ni mo ní.
Ẹ lè ta Bóyá lè mọ̀ yẹn fún mi, master yẹn. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ rédíò program gbà yẹn tí mo fẹ́ jẹ́ tèmi, wàláì, torí tí mo sọ program yẹn ní Bóyá lẹ mọ̀.
Ó ní èèyàn mi kan, ó wà lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Ah, mo ti gbàgbé orúkọ ẹni yẹn. Ah, ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ ló wà, wọ́n sì wà ní Ìbàdàn. Ó nígbà tó máa kọ́ ṣe program, nígbà tí òun kọ́ ṣe pé ṣebí èèyàn ni, pé lòun fi open program òun. Ìjọ Yínká Ayéfẹ́lẹ́ interview mi, ó ní fíìmù yẹn, ó ní ṣebí èèyàn ni, even ó close mọ́ Yínká Ayéfẹ́lẹ́ gan. Yeah.
So ẹ fún wa díẹ̀ nu orin Bóyá lẹ mọ̀ yẹn.
Yálẹ̀ mọ́, Tọ́pẹ́ Àlàbí ló kọrin yẹn.
Mo rántí.
Ẹ Tọ́pẹ́ ló kọ, Tọ́pẹ́ Àlàbí ló kọ, olókọ àwọn orin mi ń gbà yẹn, olókọ Tọ́pẹ́ ló ń bá mi kọrin láti Ọmọ Wẹ́fìà, Ọmọ Orí Ẹni, Ìyábọ̀ Òlòlò, Ikú Alápàtà, Bóyá lẹ mọ̀, Má Wojú Ẹ̀, gbogbo orin yẹn ló kọ.
Tọ́pẹ́ Àlàbí ló ń bá yín kọ́ ń gbà yẹn.
Wọn ló kọ Gbogbo orin yẹn.
Yàtọ̀ sí Lọ́lá Àlàó yẹn, a máa láwọn ẹlòmíín náà tọ́lọ́run ti lò yín fún láti ti síta.
Ó ní lady kan tí mo fi star, Olúmídé, ìyẹn ti travel out nísìnyí, ìyẹn ló star Final Year 1 and 2. Lady kan ló star èmi àti Folúkẹ́ Ṣádàrè àti Saheed Òṣùpá la star No Comment.
Kì í mo rántí Saheed Òṣùpá wà níbẹ̀. Ṣé àwọn ìrírí kankan ṣì wà tẹ́ rántí bóyá tó ti ṣẹlẹ̀ sí ìdí iṣẹ́ fíìmù tó jẹ́ má ní gbàgbé ṣá?
Ah, ó pọ̀, ó pọ̀. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé èyí pọ̀ náà ti rí bí kẹ́ ṣe fíìmù fáwọn ẹbí, kẹ́ gbé fíìmù, ah, marketer nígbà yẹn, níbi tí gbogbo kinní yẹn, ẹ máa gbé fíìmù fún wọn, wọ́n dẹ̀ tó máa, there was a year mo gbé fíìmù fún marketer kan, Aláwa Adventures. Mi ò lè gbàgbé ọdún yẹn láyé. Mo dẹ̀ wá ń shoot fíìmù kan ní that was 1996. Mo wá ń shoot fíìmù kan ní Òṣogbo, mo pe àkọlé ẹ̀ ní bóyá Ìyábọ̀ Òlòlò. Mo gbé ọmọ orí ẹni fún un kẹ́lẹ́ mo gbà tí ojú wa ti ń rí bọ̀. Mo dẹ̀, ó dẹ̀ invite mi pé kí n wá gbowó. Àti ó ti gbé, ó ti ní káwọn èèyàn dúró dè mí tán máa mú mi. Ọ̀rọ̀ tí mo sọ yẹn sọ yẹn.
Mo yín pé kí ni?
Ó jẹ ní gbèsè, ó fẹ́ fún mi lówó. Ó dẹ̀ invite àwọn èèyàn láti station pé ẹnìkan ní disturb òun. Ẹ̀yin náà sọ pé à, ìgbà tá a wá dé òun yẹn, tá a dé station yẹn ni tá a wá ó mọ tó ṣẹlẹ̀. Ṣẹ́gun sórí ibi tó mú mi wáyé àti máa wọbẹ̀ ni bá bùsọ̀. Ọdún náà sọ yẹn, 96, pé àtòwá èmi lè rí, mo ní voice.
1996.
96. Mo ní bàbá wàhálà tí àwọn marketer ti ń fojú àwọn èèyàn bọ̀ tipẹ́, bá mu dání báyìí, bá fà ṣùkùrù, mo ní wọ́n kọ́ fún blow ní ojú.
Ní police station.
Adéníjì, mi lè gbàgbé lọ́dún náà.
Adélé.
Yes. Bí mo ṣe bu sórí bá ní Èmi àti ọ̀gá wa jáde, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Olórí burúkú yìí jẹ mí lówó, ó jẹ mí lówó, ó gbé fíìmù fún ẹ, ó ní wá, ó wá sọ fún mi pé kí n wá gba owó.
Tún fọlọ́pàá mọ́ mi.
Wọ́n fọlọ́pàá arrest mi. Bó náà ti ń ṣe wẹ́ bọ́gà yẹn ṣe gbọ́ nìyẹn. Ọ̀gá yẹn, orí ọ̀gá yẹn wá ta pé máa yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó jẹ́ ọkùnrin lówó? Ó ní n tóun bí ẹni pé ṣó jẹ́ lówó? Ó ní bẹ́ẹ̀ ni. Ok, ṣé wọ́n ló ní kó wá lónìí àbí wọ́n kọ́? Ó ní ẹ bí ọ̀gá yẹn ṣe ní àwọn ló lọ make arrest yẹn. Ṣe pé máa ń ṣe torí ẹ̀ láti sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá dáadáa wọ́n wà, àwọn ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá olóríire, àwọn tó kàn pọ̀ nu wọn náà kù díẹ̀ káàtó.
Wà.
Máa yẹn wá sọ pé ta ló lọ, ó kàn sọ, ó wá wo ọ̀rọ̀ yẹn lóòótọ́ pé ah, ó jẹyàn lówó, ó ní kó wá gbowó. Ìyẹn wá ń bí máa yẹn wá ń béèrè lọ pé kí ni mind ẹ, kí ni èrò ọkàn ẹ láti fi ọlọ́pàá mú ẹni yẹn, pé ẹni tó ó gbó fíìmù fún ẹ, ó ṣàánú ẹ, ó gbé fún ẹ lọ́fẹ̀ẹ́, owó ló fi ṣe, ó wá gbé fún ẹ, kí ni èèmẹ láti fi kí ni? Màmá yẹn wá béèrè, ó kàn pé DCO, police wá pè jáde pé àwọn ló lọ make arrest. Bàbá ní lágbájá, bàbá kan nìkan nìkan lọ sọ wọn sí, wọ́n lọ sọ wọn sí cell. Tó kàn lé oní ọ̀yá, everybody out. Bá a ṣe ń lọ tábà yẹn tó ṣe wọ́n ṣe ní ká máa lọ báyìí, mo kàn bú sóni lẹ́nu kí ni Ṣẹ́gun àní màá gbómi lọ́wọ́ ẹ̀ lónìí. Ìyanu inú station ni mo nà dé Ìdúmọ̀tà láàrin ìṣẹ́jú, gbogbo àwọn marketer ẹgbẹ́ wọn ti dé, wọ́n dáwó yẹn níjọ́ yẹn, mo gbowó mi. N ta máa ń pè látúbọ̀tán ni àwọn nǹkan máa ń ṣe nílé pé kò sí nǹkan tó ń jẹ́ àtúbọ̀tán. Àtúbọ̀tán wa ẹ bá rẹ́ lómi, àwa ti ń fún mi lówó nu wọn pé gbà, mo fún ọ. Meanwhile dẹ̀rẹ̀ wọ́n dàbí ọba. Tẹ bá rí báwọn èèyàn wa ṣe máa ń bọ, wọ́n máa ń treat wọn, wọ́n dàbí Ah, bàbá, kí lè sọ àwọn èèyàn wa, àwọn tó tún jọkùnrin nu wa tó máa gbóbìnrin lọ fún wọn.
special treatment.
Ó ti lé ẹnìkan kúrò ní location rí tó jábá kẹta, Small World.
Small World.
Èmi fẹ́ ṣe fíìmù kan lọ́dún náà ní Olówó Rà. Kí ni táìtù? Òrùlé. Mo wá bá àwọn kan tó ń shoot ńbẹ̀, mo wá rí ńbẹ̀ gbogbo àwọn kan yẹn. Mo ní ìdẹ̀ kí n like pé kí káwọn èèyàn wa máa dàbí ẹrú fún wọn. Kí ni ẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ti pẹ́. Mo wá rí bó ṣe ń treat ẹ̀, wọ́n gba chairman, chairman, chairman. Mo wá bí mo ṣe wá débẹ̀, inú wa bí mo ṣe rí, bóyá rí mi báyìí, ah, bóyá rí mi, ó ti kọ́kọ́ rò pé òun ti ní problem. Mo kàn sọ fún mi ní, Kọ́lá, kí ló ń ṣe ń bí níwájú ẹni tó gbé ṣé wá ní tó ẹni tó gbéṣẹ́ fún bọ̀bọ́ yẹn wà ń Kétu, wọ́n pè ní Great Value. A máa wo interview tí mo ń sọ yìí àti Small World gẹ́gẹ́ máa wo interview tí mo ń sọ yìí. Kò kówó fún ṣé mo kéde wá kówó fún yẹn pé kó produce film, òun láti kówó fún. Bó jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ náà ni òun náà máa rí látara owó tó kó fún. Òun ló kówó dání, ó wá ń yọ owó fún lẹ́yẹyọ ẹ̀yọ ní location. Bàbá wọn tún gbé girlfriend fún tó ń bá sùn ní location. Bí mo ṣe wá rí níjọ́ yẹn nìyẹn, wọ́n á ní, "Ah, Kọ́lá, kí ló ń ṣe ń bí?" Àárín àláìbá, kí ló ń ṣe ń bí? Ṣé director ni ẹni àbí actor ni ẹ? Kí ló ń ṣe ń bí? Ṣó act ni? Wọ́n ló ti wà ń bí láti jẹ ìta. Kí ló ń ṣe ń bí? Ẹ̀yin náà, mo kàn sọ wọn kàn close, mo ní ẹ̀yin náà má bàṣẹ ìjẹ́. Kí ló ń ṣe ń bí? Èmi lè rí voice mi máa ń wọ́n máa ń láwùjọ pé kí ló ń ṣe bí? Wọ́n tún gbóbìnrin fún ẹ. Ẹ kí ló ń ṣe ẹ̀yin people yìí náà? Kọ́lá, kú òun bí jẹ́kẹ́ mi yẹn ṣiṣẹ́ tó fẹ́ ṣe fún láyè, jẹ́ kó ṣiṣẹ́. Bàbá, bó ṣe pé bóyá pé producer ẹni yẹn bá lọ kówó fún, bó ṣe lọ nìyẹn, kò tó bẹ́ẹ̀ mọ́. Bàbá yẹn wá padà wá ń dúpẹ́ lọ́wọ́ nígbà láìbá.
Ṣé o.
Ṣe o. Ó ń yọ owó fún láti jọ tán ti bẹ̀rẹ̀, kò kówó iṣẹ́ fún.
Ah, ẹ jọ̀ọ́, bá mi dárúkọ yín fún àwọn tó ń wà.
Orúkọ tèmi ni Ọláìdé Ọlábánjí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Laiban.
Ọláìdé Ọlábánjí.
Ọláìdé Ọlábánjí.
Laiban.
Yeah, Laiban.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Kwara ni mí, ìpínlẹ̀ Kwara. Ìyá àti bàbá, kẹ́ ẹ lè mọ̀ pé original Kwara ni mí. Bàbá tó bí mi, ọmọ Gbẹ̀sì ni. Ìyá tó wá bí mi tí mo gba tọ́lọ̀ ní kí n gba ara ẹ̀ jáde, ọmọ ìjọmọ Òru ni. Ìyẹn já sí wípé original ọmọ Kwara, Igbónà ni mí.
Ìgbónà. Ẹ ṣèdè yín fáwọn kan gbọ́.
Àmọ́ ti pẹ́, mo lè try torí a ti pẹ́ lẹ́kọ̀ọ́.
Ok, ẹ sọ díẹ̀ tẹ́ gbọ́ díẹ̀ bóyá.
Ẹ tó ẹkún o, ẹ̀yin ọmọ Ìgbónà, àlọ́ wa ò mọ̀ da, àbò wa ò mọ̀ sùn, ẹ dẹ̀ kú ọ̀pọ̀ ṣinṣin wàhálà tó ń ṣẹlẹ̀ ní àyíká wa ní ìpínlẹ̀ Kwara, especially gbogbo ẹ̀yin ọmọ Ìgbónà, a ní kúkú òjijì o.
Àmín.
A ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín o.
Mo wá fẹ́ fi opportunity yìí náà sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ìgbónà jákèjádò àgbáńlá ayé, àgàgà ẹ̀yin tẹ́ ń gbélé, ẹ dákun torí Ọlọ́run. Gbogbo wa náà la mọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Kwara, especially ẹ̀yin Ìgbónà, àwa Ìgbónà. Gbogbo aburú tó ń ṣẹlẹ̀ ń bẹ, ogun ajínigbé, ìpànìyàn, ẹ dákun torí mo fẹ́ gbà wá, mo fẹ́ fi orí ọ̀fẹ́ yìí gbà wá ní ìyànjú. Ẹ dákun, chọ́ọ̀chì lílọ, ẹ jẹ́ á dínkù. Even kódà kó jẹ́ mọ́ṣáláṣí, ẹ lè sin Ọlọ́run ọba nílé, ẹ lè sin Ọlọ́run ọba tó dá yín, ẹ lè sin inú ilé. Gbogbo wa náà la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jínigbé yìí, inú chọ́ọ̀chì ni wọ́n ń lọ, mọ́ṣáláṣí ni wọ́n ń lọ, especially tó bá ti rí i pé èèyàn ń ṣe àpéjọpọ̀ àwọn èèyàn. Ẹ dákun torí Ọlọ́run, kò sí nǹkan tó ná wa, Ọlọ́run ọba òróró. A lè sin Ọlọ́run ọba nínú ilé, a lè sin níbikíbi. Ó ṣáà jẹ́ pé bí níbi time COVID-19 yẹn, complete oṣù 9 lẹ́ẹ̀ fi lọ church, lẹ́ẹ̀ fi lọ mọ́ṣáláṣí. Kí wàá ló ṣe yín? Ọlọ́run ọba mi òróró. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká for the main time tí gbogbo ogun ajínigbé yóò fi lọlẹ̀, ẹ jẹ́ ká sún fún ọ̀rọ̀ church lílọ àbí àní ẹ mọ̀ sin lọ́run, àmọ́ kò síbi téèyàn ti lè sin lọ́run ọba tó dáyé. Ẹ dákun torí Ọlọ́run, àní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Àní kúkú òjijì.
Àmín o.
Láṣẹ tọlọ́run.
Àmín o. Torí àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, torí mo rí pọ̀rọ̀ current affairs náà jẹ́ yín lógún gan.
Ah bàbá, kò ń ṣe pé ṣe rí, ah, ẹni tó bá jorí àwọn, ah, ẹlẹ́mìí, ẹ̀mí mọ̀ la pé bàbá, ẹ̀mí ni a ti ẹ̀gbàgbé ń pa ọ̀rọ̀ àìríjẹ àìrímu. Àmọ́ ṣe mọ̀ pé bẹ́ẹ̀mi ò bá bọ́, ìrètí sì wà. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀, ẹ wo bó ṣe ń pààyàn ní Plateau, ẹ wo Jos, káàkiri gbogbo Nàìjíríà. Ẹ wá wo bó ṣe wá dójúlé ìlú Kwara tèmi ti wá. Ẹ àfi kọ́lọ́run ọba adẹ̀ níjọba aláwọn olórí, àmọ́ àwọn olórí yẹn gan, wọn bìkítà, wọn bìkítà. Kò wá sí nǹkan tá a mú wálé ayé, kò sí nǹkan tá a mú lọ. Àwọn olórí àná dà mọ́ná wà, wọ́n ti wà nù kòtò. Àwọn tó ṣe olórí àná dà, èyí tó tiẹ̀ kú ń bẹ̀ lẹ́nu ọjọ́ 3, èyí tó kú ń bẹ̀, olórí tó kú ń bẹ̀, ó ti wà nù kòtò. Kí la mú wá? Kí la fẹ́ mú lọ?
Ṣé ẹ̀bi àwọn olórí wa ní ti à ń jínigbé ni?
Bàbá, ẹbí wọn ní.
Lọ́nà wo?
Ẹ ṣe ẹ priority olórí ó ní pé kó protect aráàlú.
Security.
Security, that is number one. Ṣé ní gbogbo yòókù minority ní. Ṣé ní kókó tí ò bá ti ṣe ààbò nílùú, bàbá, àbúrò wọlù. Tí ò bá ti ṣe ní priority tó kọ́kọ́ jẹ́ number one tó lórí ó kọ́kọ́ ṣe ó, ààbò lórí àwọn ọmọ ìlú ẹ̀, ó ṣe kókó. Ààbò kò sí ní tó da àwọn láṣẹ máa ọ̀rọ̀ ààbò láṣẹ máa ń tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́ba aláàbò, ṣùgbọ́n ẹni tó bá ti jó lórí, ó gbọ́dọ̀ kọ́kọ́ provide ààbò fún gbogbo àwọn tó jó lórí ní lórí. So ààbò yẹn jẹ́ very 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 important nílùú Nàìjíríà. So bó ṣe
Ẹ ṣe wá ń rọ àwọn ará Kwara ń sìn pé kán má lọ church?
Ẹ bẹ́ẹ̀ ẹ, nítorí pé church yẹn náà ń wọ̀ lọ, náà ti ń kó wọn. Ẹ wo ẹnijọ́ mẹ́ta yìí, wọ́n ń wọnú church, oríṣiríṣi church náà ń lọ. Gbogbo ẹni wọ́n máa ń target wọn ní ẹni gbìyànjú tó bá ti ń lọ. Oko ò ṣe lọ mọ́, odò ò ṣe lọ mọ́. Ẹ á dẹ̀ lọ lórí nílùú Nàìjíríà. So ó dàbí fídíò kan tí mo ṣe ńgbà kan ni tí mo sọ fún ẹ, gbọ́dọ̀ wá ẹ wo kíní yẹn wá dàbí ìgbà tó ṣe pé ó wá ń worst sí every day, every day, every day. Kò wá sẹ́ni tó lè save wa. Ó wá dàbí ìgbà tó ṣe pé ìlú yẹn à ló lórí rárá, à ló lórí ní state, à ní Nàìjíríà, à dẹ̀ ní, ṣùgbọ́n wá dàbí ìgbà tá à ní rárá. Àwọn people yẹn wá ń operate, wọ́n ń operate, wọ́n ń free, wọ́n ń operate, wọ́n ń free. Ẹ wo orú tó ṣẹlẹ̀ ní Jos yẹn, ẹ wo orú yìí tó ṣẹlẹ̀ ní Jos ẹ.
Ọlọ́run á máa ṣọ́ wa.
Àmín.
Ṣé Christian ni yín àbí Muslim?
Ẹ ṣe rí ọ̀rọ̀ mi, Ọlọ́run ọba ọba alágbára ni. Àwọn tó bí mi, Christian bàbá mi. Ẹ tẹ́ bá rí Ọlábànjí, but ìyá mi mùsùlùmí ni, ṣùgbọ́n ọ̀dọ̀ màmá mi ni mo gbé dàgbà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà tá a wà ń kékeré, àwọn ọkùnrin, àwọn bàbá wa believe pé àwọn obìnrin ò lè tọ́ ọmọkùnrin. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí mi, especially ìyá mi àti bàbá mi, torí pé wọ́n tọ́ mi, wọ́n tọ́ mi, mo wá túnra mi kọ́. Nígbà tá a wà ní kékeré, tàrà ẹ mọ̀, ọmọ kékeré òun náà oníṣẹ́ aláìṣe bí ọmọ kékeré. Tí n bá ti dé láti school, Àpápá ni mo ti lọ school ní Lady Lak. Tí n bá ti dé láti school, màámi á ní, "Ó yá, ilé kéwú yá." Christian ni bàbá mi o. Á wá sọ fún mi pé kí n máa lọ lé kéwú. Tí n bá ti kúrò nílé kéwú, màá tún wá gba lẹ́sìn lọ. Tó bá di 7 o'clock, màá padà wọlé. Wá lójú mi ń gbà yẹn, wá dàbí gbà tó ṣe pé wọ́n ń fara ní mí, kò sáàyè bí mo fẹ́ ṣeré. Mo wá ń Bá ti kúrò ní school, màá lọ lékéwú. Lékéwú yẹn náà dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wa, ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, torí Bádíà làwa gbé dàgbà, ìjọra Bádíà. So tá a bá ti lọ lékéwú, from lékéwú a lọ lesson, from lesson padà sílé. So but ṣé mọ̀, òun ló wá jẹ́ kí n di kíní yẹn ló wá gbìn sí mi lọ́kàn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn alálùbáríkà ni. Even Christianity náà, ẹ̀sìn tó dáa ni, but àwa tá à ń sìn làdá. Ṣé láwọn ẹ̀sìn méjèèjì yẹn, ẹ̀sìn tó dáa ni wọ́n, àwọn tó ń sin ẹ̀sìn yẹn lálábùrú ẹ̀dá.
Ṣé méjèèjì lẹ́yìn wá ń ṣe báyìí?
Mi ì ṣe méjèèjì, mùsùlùmí ni mí.
Ìbọn bàbá yín?
Christian bàbá mi.
Ẹ̀sìn ìyá lẹ mú?
Bẹ́ẹ̀ ni. Ẹ̀sìn bàbá ò gbọmọlá.
Tìyá ńkọ́?
Ẹ kò ṣe rí ẹ̀sìn, ẹ mọ reason tí mo ṣe ń ṣe ẹ̀sìn Islam, ẹ̀sìn tó mọ́ ni tí ó fààyè gbàdọ̀tí. Ẹ̀sìn tó mọ́ ni méjèèjì bá àwọn tó ń sin ẹ̀sìn yẹn ni wọn ò mọ̀. Onídọ̀tí làwọn tó ń sìn, both Muslim and Christian. Gbogbo àwọn tó ń sin ẹ̀sìn yẹn, aláburú ẹ̀dá ni. Ohun tí wọ́n fẹ́ jẹ, wọ́n ti fi ojú ọ̀nà Ọlọ́run lẹ̀, wọ́n ti fi ojú ẹ̀sìn n tó wà nínú Bible wọn tẹ̀lé, n tó wà nínú Quran wọn tẹ̀lé. Ẹ wo báwọn àwọn ibi tá a ti yá ẹ̀sìn gan. Ẹ wo àwọn Saudi, ṣé báwa ṣe ń sin ẹ̀sìn Islam làwọn Saudi ṣe ń ṣe? Tẹ bá dé ìlú Saudi ń sin, ẹ̀ lè rà àfà mẹ́, kò sí nǹkan tó ń jẹ́ àfà.
Ẹran gidi tí kì í rá lórí iná, ẹran màálù, ẹran àgbò, ẹran ògúnfe. Bọ́dún iléyá ṣe ń bọ̀ yìí, ẹ máa bọ̀ lọ́dọ̀ KK God Bless Nigeria Enterprises Limited. Ẹran ti wà lọ́dọ̀ wọn bìbà láwọn ẹran tí ṣara lóore, tí kì í fa ìsàn sí ní láàgọ́ ara, látàrí ti ìtọ́jú tó péye èyí tí wọ́n fi sìn àwọn ẹran náà. Bọ́dún iléyá ṣe ń bọ̀ yìí, ẹ wá ra ẹran àgbò àti tògúnfe, ẹran màálù wà, àwa là ń sìn fúnra wa o. A kì í ṣoní bàràdà. KK God Bless Nigeria Enterprises Limited wà ní 1 Pakudi Village, adjacent Pakudi Healthcare Center, off Ọbàdà, Pakudi, Ogun State. Tàbí kẹ́ ẹ pè wọ́n sórí 08156814520. KK God Bless Nigeria Enterprises Limited. Ẹ lè kàn sí wọn lẹ́gbẹ̀ẹ́lẹ́ Amọ̀sùn, GRA Ìbàrà, Abẹ́òkúta. Bọ́dún iléyá ṣe ń bọ̀ yìí, àgbò gẹ̀gẹ̀rà, ògúnfe tó gbó káká, màálù bọ̀kùà làwọn sìn lọ́dọ̀ ti wá o. Ọdún yìí ò yẹ ẹnu wa ò sì ní kọ́ ní jíjẹ.
Àáfà tíṣà ni. Kò sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ àáfà. Àáfà tíṣà ni. Oríṣi méjì àáfà ló wà. Àáfà tí mọ̀ ń kọ́ ní kéwú, ṣẹ́mi tó wá ń kọ́ yẹn ní nǹkan, tíṣà ni. Àáfà tí mọ̀ ń ṣe wáàsí, ṣẹ́ni bó ti di méjì? Kò sí nǹkan tí ń jẹ́ iṣẹ́ àáfà, bọ̀tọ̀ àwọn kan choose láti mọ wọ́n kàn gbogbo àwọn àáfà tó ti lọ, àwọn àgbàlagbà àáfà yẹn tó ti lọ, bóyá the next 30, 40 years, wọ́n níṣẹ́ lọ́wọ́. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run rán wá sílé ayé, kò sí tí ò níṣẹ́ nu wọn, wàláì. Látòrí Adam tó fi dórí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kò sí tí ò níṣẹ́ nu wọn. Báwo ni ti ṣe ti ń ṣe máa jẹ́ tẹ̀ máa sọ pé iṣẹ́ àfáà lèyí fẹ́ máa ṣe, nígbà táwọn tẹ̀ ń tẹ̀lé àwọn òjíṣẹ́ yín níṣẹ́? Jésù níṣẹ́, bàbá tó bí jíṣẹ́, Moses níṣẹ́, Isaac níṣẹ́, Joseph níṣẹ́, Ànábì Muhammad sallallahu ó níṣẹ́, ìyàwó Ànábì níṣẹ́. So báwo ni tí ń ṣe máa jẹ́ tẹ̀yìn máa wá create? Ó dàbí ọ̀rọ̀ àwọn pastors yìí sìn tẹ́wọ́, gbogbo ẹ̀ wọ́n ṣe create, oníkálukú create avenue owó fúnra ẹ̀. Ọlọ́run kọ́ lọ́pọ̀lọpọ̀ ń sìn. Ọlọ́run kì í gbowó lọ́wọ́ ẹrú tó dáa. Ọlọ́run kì í gbowó lọ́wọ́ ẹrú tó dáa.
Kí náà fẹ́ fi ṣe lọ kọ́ ṣọ́ọ̀ṣì? Kí náà fẹ́ fi ṣe?
Ta ló rán yín ṣọ́ọ̀ṣì kọ́?
Ẹ̀ bọ́lá ti fẹ́ máa péjọ sí
Kò síbi tẹ́yìn òun náà ni mò ń sọ fún yín. Ókè, ẹ wo for instance, ẹ wà àwọn mùsùlùmí, mo ṣe wà nísìnyí tí máa lórí ọ̀fẹ́, mo lè kọ́ mọ́ṣáláṣí, èmi kọ́ ni mo ní. Jọ́sìn jáde, jọ́sìn jáde. Gbogbo ìgbà tó ti ṣẹlẹ̀ náà, wọ́n níbi tán ti ń jọ́sìn náà nígbà ayé jọ̀hún. Wọ́n sọ di irinṣẹ́, wọ́n sọ di business. Gbogbo church táwọn èèyàn ń kọ́ nísìnyí, ẹ tẹ́ bá wo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní bí 30, 40 years, factory kún Nàìjíríà yìí. Gbogbo àwọn factory yẹn ló ti wá di ọ̀pọ̀lọpọ̀ làwọn pásítọ̀ yẹn ti rà nísìnyí, ló ti di church.
Wọ́n fi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ ni.
Gbogbo bàbá, Ọlọ́run kì í ṣọba àbòsí. Ọlọ́run wo lẹ́ ń bá sọ̀rọ̀? Ọlọ́run wo? Ọlọ́run ọba tí kì í lé ni kó tó mú ni. Ọlọ́run kì í gbó lọ́wọ́ ẹrú tó dà, yóò wulẹ̀ fún ọ ni, kò ní gbà lọ́wọ́ ẹ̀. But a ti sọ di ẹ̀yin náà, gbogbo church tó wà ń sìn ewu kẹ. Ok, ìgbà tẹ́ ń bú wa sọ́dọ̀ mi ń sìn, ẹ̀ mọ iye church tẹ́ pàdé. Tán bá reduce, tán bá sọ nísìn, tán bá tó bá ipa níjọba gidi, ṣé wọ́n ń ṣe Christian ní Amẹ́ríkà ni? Wọ́n ń ṣe nílùú òyìnbó náà. Ṣé báwa ṣe ń ṣe mí náà ṣe ń ṣe ń bí ìlú òyìnbó? Ní tó wá fọ́ ní bẹ̀ ni pé tẹ́nìkan bá ní church ń bíbáyìí lónìí, tó wá relocate lọ sí Amẹ́ríkà, church yẹn ti collapse yẹn, nítorí kò lè operate ẹ̀mọ́. Tó bá dọ̀hún, á wá ṣẹ̀ṣẹ̀ lọ́hùn, because bó ṣe ń operate ń bí, kò sáyè yẹn ń bẹ̀ yẹn.
Láti operate lọ́hùn.
Ó lè operate, iṣẹ́ ló máa lọ sí lọ́hùn tó bá fẹ́ jẹ́yàn, tó fẹ́ jẹun.
Àmọ́ fẹ́ padà sọ̀rọ̀ kan, ẹ ní àwọn tó ń ṣàfà ń sìn, tó ń ṣe pásítọ̀ ń sìn, tó ń níṣẹ́ lọ́wọ́ bọ́, tó ń bá àwọn èèyàn bẹ lọ́hùn.
Kò sí ẹnìkan tó lè bẹ́ nìkan bẹ lọ́hùn.
Ṣé bá gbogbo àjọ mọ̀?
Irọ́ náà ni, irọ́ ni bàbá. Ẹ lè bọ́ lọ́hùn tẹ́ bá ti mọ Ọlọ́run yìí, kì í mọ̀ ṣọba àbòsí. Ọlọ́run ọba, ọba àná, òun ni tòní, òun ni tọ̀la. Ọlọ́run ọba tó ti ń bẹ kí bẹbẹ ó tó mọ bẹ, ó tún wá ń bẹ.
Nígbà tí ò sí bẹbẹ mọ́, sẹ́yìn ò wá nígbàgbọ́ náà àwọn àfáà ni?
Ní wọ́n ṣe rí àwọn àfáà wà nígbà kan.
Ní ìsìn nǹkan?
Ó bàbá, kẹ́ tó rí àfáà gidi nísìnyí, kẹ́ tó rí pásítọ̀ gidi, àwọn àfáà kì í, àfáà gidi ẹ̀ lérí wọn lórí social media. Ó lọ ẹ inú ilé làfáà máa ń gbé. Ẹni Ọlọ́run, ẹ̀yin lẹ́ẹ̀ lọ bá, kò ń ṣe òun máa bá yín. Bẹ́ẹ̀ bá pè ayé láàfáà, àfáà gidi, inú ilé lẹ máa lọ, ẹ máa lọ bá àfáà níbi tó wà ní nǹkan pè láàfáà nìyẹn.
Ẹ̀ tá àfáà bá lọ ṣe wáàsí, ṣọ́n lè gbé sórí sórí?
Ẹ sọ fún mi, mélòó ni wọn ló ń ṣe wáàsí mọ́ nísìn? Gbogbo oníkálukú fẹ́ jẹun ni. Àmọ́ ń sọmọdé. Tó bá di next year nísìnyí, I will be 60. Tó bá di next year, I will be 60. À ń sọmọdé. Mo ń sọ nǹkan fún yín. Nígbà táwa náà wà lọ́dọ̀ àwọn bàbá wa, Alhaji Kamoludeen Aladabi àti Lọ́ọ̀ni náà ti mọ́ wá ṣe wá sí lẹ́kọ̀ọ́, bàbá Ádámù Lágége, gbogbo àwọn àfáà bàbá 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 yẹn, wọ́n máa ń kú ayé wọn, ayé wọn, wọ́n máa kú ń bẹ́ẹ̀, wọ́n máa lọ lù mí lọ sí wáàsí fáwọn èèyàn. Àwọn bàbá yẹn dẹ̀ níṣẹ́, wọ́n ní school, wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Wọ́n ní they will never put on their self on. Tẹ́ bá ti rí àáfàá lórí social media, tẹ́ rí pastor lórí social media, oníkàlùkù fẹ́ jẹun ni. Àáfàá, inú ilé làáfàá máa ń wà. Ẹ lọ bá àáfàá nulẹ̀ ní iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bọ́sẹ̀ ìgbà yín, ẹ̀rọ tí pọ̀ dáadáa o láti reach àwọn èèyàn ńkọ́?
Ríṣ àwọn wo?
Àwọn.
Ṣáà ṣé ìgbà tá à ń sọ yẹn, sáwọn èèyàn ó reach àwọn èèyàn ni? Kí ló tá à ń sọ̀rọ̀ báyìí? Ní nǹkan bíi 40 years tí ó ti gbogbo 30 years tí ó ti social media, ṣé wọn kì í lọ meet àwọn bàbá yẹn ni? You will go there. Ìwọ ló máa lọ bá àfáà nínú tó wà, tó bá jẹ́ àfáà gidi. Ìròyìn tiẹ̀ gan, because ìròyìn títí bàbá yẹn gangan pé, ah, ẹni Ọlọ́run lẹ́ni, ẹni Ọlọ́run, iṣẹ́ ẹ̀ gan, iṣẹ́ Ọlọ́run yóò máa ṣe. Ìwà ẹ̀, ìwà ẹ̀ pé ẹni Ọlọ́run ni. Èmi ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí social media ní sí, wọ́n mọra wọn náà, they know.
Ṣé gidi wà nù wọn?
Kẹ́ tó lè rí gidi, ẹ múra, ẹ sọ gidi nu wọn. Ẹ nàka sí pé ẹ pásítọ̀ kan rí, èyí lè rí exterior wọn, kí interior wọn ń kọ́. Lẹ́yìn Ọlọ́run ọba, torí ẹrù Ọlọ́run ló máa ń bà mí. Mi ì mú nǹkan mi, bí mo ṣe wà, mi ì mú nǹkan mi mọ́ lọ́hùn.
Kábíyèsí.
Wàláì tàláì sọ ọba tó dá mi mọ̀, mi ní tí màá lè fi kú nù ayé, mi ní mú nǹkan mi mọ̀.
Allahu Akbar.
Ẹ̀ so bí ilé ayé ṣe, mi ń tàyàn, mi ì mọ́ra mi tàn. Kódà àwọn tó bí mi mọ̀ mi, àwọn tó súnmọ́ mi mọ̀ mi. Ní tí mi ì ní jẹ, Mi ì ní fi run.
Ẹni fi.
Tí máa rí èèyàn lónìí, tí máa ní, "Ah, lágbájá rè, èèyàn báyìí ni," wàláì bí ó ti rí nù, wàláì tàláì.
Kódà pẹ̀lú ìmọ̀ tẹ́tí ní àtòyé yín, ká tó lọ sí di iṣẹ́ tí gbogbo ayé mọ̀ yín mọ̀. Presently ń sìn, àwọn àfáà wo lẹ́yìn mọ̀? Pásítọ̀ wo lẹ́yìn mọ̀?
Ṣe rí, ah, ebi nísìnyí o bàbá, àwọn àfáà tó, àwọn pásítọ̀ tó wà nísìnyí, wọ́n fẹ́ jẹun ni o. Wàláì tàláì sọ bí dáadáa sí láwa. Owó múmú lọ́yà, owó múmú láyà, wọ́n sọ owó múmú láyà wọn gan. Tá a bá sọ pé nísìnyí tá a wà yìí, nílé ayé tá a wà yìí, pé kán yọ tithe àti offering kúrò nínú chọ́ọ̀chì, àdánwò ó dé bá wọn. Wàláì tàláì sọ bí dáadáa sí láwa. Tá bá ní ẹ yọ tithe kúrò mẹ́, tithe owó yẹn ló jẹ́ kí gbogbo wọn pọ̀ sí i. Wọ́n believe pé bóyá ẹ mọ̀, ó dàbí kéèyàn máa rí sàrà money, kéèyàn máa rí owó ọ̀fẹ́. Tá bá sọ fún wọn pé ẹ yọ kíní ìkú ń bẹ̀, bàbá, church máa reduce. Kankan tí kíjọba kan wà kókó wa ní òkè nǹkan báyìí, ọ̀rọ̀ kan gbé embargo lé wọn pé ìwọ tó tí ò bá ti ṣe báyìí, tó bá ti ṣe báyìí, má ò ní àǹfààní àti kọ́ church. Things will change.
Alukurani tẹ rí yẹn, ìtàn lásán ni. Kò sí agbára kankan bẹ́ẹ̀, kò sí ìgbàlà kankan bẹ́ẹ̀, kò sí ìwòsàn kankan bẹ́ẹ̀.
Ẹ ṣe rí gbogbo àwọn, ṣe rí gbogbo orú nǹkan báyìí, èmi ò ń tẹ̀lé anything tó bá ti jẹ mọ́ social media, torí pé mo nígbàgbọ́ nínú Ọlọ́run ọba tó dá mi.
Ẹ̀ ń tẹ̀lé anything àbẹ́ anything tó bá jẹ
Tó bá ti jẹ mọ́, ẹ mọ̀ pé most of àwọn èèyàn tó máa ń wá social media, oníkálukú fẹ́ chase cloud ni. Some people are looking for name, àwọn orúkọ, so wọ́n máa ṣe nǹkan tí ò normal. Ẹ mọ̀ pé Nàìjíríà ta wà yìí nísìn, àwọn tó bá ń ṣe bí agánni gànà máa ń tẹ̀lé gbogbo àwọn tẹ bá watch àwọn tó máa ń ní followers, àwọn tó máa ń ṣe bí ọlọ́dẹ orí, àwọn tí ò lálàáfíà kankan yẹn. So they gain for they will do, wọ́n máa ṣe nǹkan ní, wọ́n máa ṣe nǹkan tẹ́ máa fi tẹ̀ láwọn. Wọ́n ti rí ìdí ọmọ Nàìjíríà pé ọ̀pọ̀lọpọ̀ wọn làákàyè wọn ò kún. Ẹlòmíà kan ṣe nǹkan tí ò normal, akàn jù sórí kíní, wọ́n máa tẹ̀lé straight ni. So wọ́n ti rí wọn tán. Tẹ́ bá rí èèyàn kan tó ń sòótọ́, tó ń ṣe gbá, wọ́n máa pàṣẹ, wọ́n máa kọjá lẹ́gbẹ̀ẹ́.
Ẹni tó lọ ń ṣe bí ọlọ́dẹ orí, tó ń ṣe bí asín agánnigan yẹn, wọ́n máa fún follow up straight ni.
Tẹ̀lé.
So most of àwọn nǹkan tí máa rí lórí social media yẹn, even mo máa ń pera mi pé mo sọ fáwọn èèyàn rí pé ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tó bá fẹ́ jèrè ọmọ, obìnrin ni, ọkùnrin ni, tó bá ti jọ́ ọmọ kékeré, kán keep wọn kúrò lórí social media. Bàbá, bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tó bá fẹ́ jèrè
tó bá fẹ́ jèrè ọmọ, Kó àwọn ọmọ kéékèèké tó bá fẹ́ jèrè ọmọ yẹn, kọ́kọ́ gbé wọn sáré lórí social media.
kán keep wọn kúrò.
Aburú ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ ni, àwọn tó fẹ́ dá ìrìn àjò ọmọ rú, wọ́n wà ń bẹ. So that is the truth. Ṣẹ́rí èmi my own, mi ò, èmi mi mọ bá ṣe ń parọ́ fún yẹn. Mi mọ gbogbo ìgbésí ayé mi, mi dẹ̀ kí n fẹ́ kára ní ọmọ làkejì mi, pé kí ní àjọ mi ẹ̀dá kó dàrú. Mi ń fẹ́ kí ìyà jẹ yẹn, mi ń fẹ́ ká burú ṣe yẹn. Mo fẹ́ kínú yín dùn, kínú tèmi náà dùn, kọ́nà yín là, kí tèmi náà là, ká má dààmú.
So kó lẹ ti ṣe kékeré?
Èkó náà bí mi sí, Èkó ni mo dàgbà sí. I was born in 7th July 1967. Níjọra ìjọra bá díà ibẹ̀ Yes.
7/7 ní. Ah, special number.
Àdúpẹ́.
Now, báwo ẹ ti sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, mummy àníkẹ́ lọ lé kéwú, láti lé kéwú, báwo ló ṣe wá dóní tíátà?
Ẹ ṣe gan. Nígbà ní àwọn ní 1978, a máa ń lọ lesson kan wà tá Adébóyè làwa ń gbé níjọra Bádíà. Ẹni tó bá jọmọ Bádíà tó wọ́n ti máa mọ street tí mo sọ yìí. So ó wá ní bàbá kan tó wà ní street wa, a máa ń pè ní Bàbá Tóyìn. So wọ́n máa ń ṣe lesson. Tí wọ́n ti dé láti school, wọ́n máa ní kí n lọ lesson. Ẹni yẹn wá mi wàá mọ̀wé, mi mọ̀wé. So màmá kan wá wà níwájú ilé wa, wọ́n ń tajà níwájú ilé wa lọ́dún náà. Alájà àmàlà náà ń tà, a máa ń pè wọ́n ní ìyá alámọ̀là alájà. So màmá yẹn wá ní àbúrò, ọmọ Gbàjà ni wọ́n. So màmá yẹn wá ní àbúrò, àbúrò wọn wá ní lesson ní Ajénifújà. So ìjọ kan màmá mi wá ń bá mi wípé, "Ah, àtọ́dún ọmọ nǹkan kan náà." Màmá yẹn ló wá sọ fún màmí pé, "Ah, ẹ jẹ́ ọmọ òun ní lesson ní Ajénifújà, wọ́n jẹ́ kó máa lọ bẹ̀." So unfortunately, màmá mi mú mi lọ sí ibẹ̀. Wọ́n máa wá ń ṣe drama ní ibẹ̀ every year. Wọ́n máa ń ṣe anniversary ní every year lọ́dọọdún. So wọ́n máa ń invite gbogbo àwọn ẹbí, àwọn tó jẹ́ parents, wọ́n máa ń invite wọn lọ́dọọdún. Ìgbà tí mo wá lọ, ìjọ́ tí mo wá lọ, wọ́n ṣe, ó bọ́ sí time tí wọ́n fẹ́ ṣe anniversary yẹn, wọ́n ti mú date. Ìgbà yẹn wọ́n máa wá bíi just like hall, wọ́n máa ta parapara. Kò sí nǹkan tó ń jẹ́ hall wà, what olójú hall tó wà, wọ́n máa parapara náà máa ta. So unfortunately, màmí wa, mo wá lọ síbẹ̀. Bọ̀bọ̀ tó wá máa ń ṣe, bọ̀bọ̀ kan wá wà tó ń òun náà máa ń fi ṣe pàgbọ́n.
Pàgbọ́n.
Pàgbọ́n, akọ́dà ni. Ìránṣẹ́ ọba ni. Ó wá máa ń fi wọ́n torí pé òun nìkan ló máa ń lò bí lead role ló máa ń ṣe. So wọ́n wá kò wá wá níjọ́ yẹn, wọ́n máa ń fi wọ́n, ṣùgbọ́n tó bá ti wá náà máa lò. So unfortunately, bí mo ṣe wá wá níjọ́ yẹn, lady kan, mi lè gbàgbé orúkọ ẹ̀, ó wá ní, "Ah, bọ̀dá tó ṣe dé yìí, ẹ jẹ́ kó wá try ẹ̀." And first day tí máa kọ́kọ́ lọ náà nìyẹn. Ẹ jẹ́ ká try bọ̀dá yìí ká fi, because wọ́n wo bí mo ṣe ń ṣe níjọ́ yẹn, mo bẹ́ ìgbà tí mo wà ń kékeré. Wọ́n kàn ṣe ni wọ́n wá ìṣe tí wọ́n wá ń ṣe, wọ́n wá rẹ́rìn, wọ́n wá ń fọ́ ní iṣẹ́ mọ̀ ìtẹ́ni tí tó ń ṣe tẹ́ẹ̀tẹ́lẹ̀ tó ń ṣe sẹ́ni tó wá ní school wa yẹn, bọ̀dá bóyá náà máa wo interview yìí, Bọ̀dá Rasaki ni wọ́n, ọmọ Ìgbàjà ni wọ́n. Wọ́n á ní, ah, wọ́n á ní wá láìdé, wọ́n á ní, ah, sọ ti ṣe rí ni? Wọ́n ní èsì rí. Wọ́n á ní tó Ọlọ́run fún wa ṣe kíní yẹn kú bí a week. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń ṣe yẹn, àwọn èèyàn ń rẹ́rìn-ín, ń funny sí àwọn èèyàn. Dancing drama dẹ̀ ni la fi ń ṣe. Ó dàbí kéèyàn máa kọrin. Mo kàn rántí lọ́dọ̀ ẹ̀ mo tí wọ́n mo ní tó bá ti fẹ́ ràn mí iṣẹ́ dance, bí orin la fi ń ṣe drama ńgbà yẹn. Wọ́n ní, "Ìránṣẹ́ mi òtítọ́, ìránṣẹ́ mi àtàtà, sáré lọ sókè odò ní ilé àwọn ìjòyè mi, bóhunkóhun tó wù kán ṣe, bóhunkóhun tó wù kán dáwọ́lé, kán fi sílẹ̀, kan wá rí mi nísinsìnyí o." Èmi á wá lọ. Tí máa padà dé, máa ní, "Kábíyèsí Olúwa, mo ti jíṣẹ́ rẹ̀ rán mi, ó dẹ̀ ti gbà láàyè láti wá sáàfin." Bá ṣe ń ṣe pọ́n ṣe drama mẹ́rin.
1978.
78.
Wow.
So ẹ mọ̀ pé Ọ̀ràn mi iṣẹ́, wọn ò ní fẹnu sọ fún mi, orin náà máa fi sọ fún mi. So tèmi náà máa padà dé, máa wá jíṣẹ́ fún wọn pé kábíyèsí Olúwa, mo ti jíṣẹ́ tẹ́ràn mi, wọ́n dẹ̀ ti gbà láàyè láti wá sáàfin, mo ti jíṣẹ́ fún wọn ni.
Ok, ẹdùn náà, ṣé wọ́n kọ script fún yín gbà?
Wọ́n kọ́, wọ́n máa sọ fún yín ni, wọ́n máa sọ ogun.
Ok, wọ́n máa sọ.
Wọ́n máa sọ ni, nítorí ẹ máa wo bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe, wọ́n máa kọ́ yín. So wọ́n máa, àwọn tó ti wà irú ìgbà tí mi débi débẹ̀, so wọ́n máa put yín, ntẹ́ máa ṣe rè, ntẹ́ máa ṣe rè, ntẹ́ máa ṣe rè.
Ok, ẹ ohun tẹ́ sọ yẹn, mo fẹ́ ká sáré fi ṣe display kan sìn, mo fẹ́ ká padà sí 1978 yẹn.
Ok.
Ẹni kí n wá látàbẹ́òkúta, bí mo ṣe dé, bí mo fẹ́ gbé gíláàsì, gíláàsì bá fọ́, ṣé mi ò ti jẹ gbèsè? So bẹ́ẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ tíátà nìyẹn gbà yẹn.
Bí mo ṣe so n tí ní mò ń sọ yẹn, ó ìjọ kan tí a wá tó fẹ́ ṣe anniversary yẹn, mo rántí lọ́dún náà, wọ́n wá, a máa ń kọrin kan, opening kínní, tá bá fẹ́ open, gbogbo àwọn ọmọlẹ́sìn wa máa jáde, a máa wá kọrin báyìí pé àwa lọ́mọ ìléwé, ajé ní fújà lẹ́sìn, àwa lọ́mọ ìléwé, ajé ní fújà lẹ́sìn, àtúnwá farahàn, àtúnwá farahàn léni gẹ́gẹ́ bí ìṣe wa o, àtúnwá fiṣẹ́ wa hàn yín. Ọpẹ́ fọ́lọ́run lókè, ọba tó dá wa sí lẹ́ni, tó tún pẹ́yìn òbí wa mọ́ látọ̀tún èṣí wa. Ọpẹ́ fọ́lọ́run lókè, ọba tó dá wa sí. Àkìn ẹ̀yin òbí wa, ẹ kú àbọ̀ ó, ẹ kú àbọ̀. Àtúnkì alága wa, ẹ kú ìjókòó. Ìbà ìbà fún Rasaki wa, àjùbà o. Ìbà fún Rasaki wa, àjùbà o. Ìbà ìbà fàdé Báyọ̀ wa, àjùbà ọ̀gá rírí. Ìbà fàdé Báyọ̀ wa, àjùbà o. Mo ní bókúra wọ̀ kan lójú ọ̀run, ó dájú Olúwa á jẹ́ kárìrì jẹ. N tí mò ń sọ yìí, bóyá àwọn ọ̀gá mi náà, mo fẹ́ kọ́lọ́run ọba, bóyá torí àti ríra wa nísìnyí náà, mo ń sọ̀rọ̀ 78, 79.
Ó possible kí fídíò yìí kàn wọ́n lára tàbá wọn tó mọ̀ wọ́n.
Tá a bá ti wá wọ, tá a ti ṣe gbogbo kíní ẹ̀ tán, mo ń sọ kíní kan nígbà tí a wá ṣe tán, mi sọ fún màmí pé ìjọ ta ṣe anniversary yẹn, wọ́n máa ń bẹ̀rẹ̀ ní 12, àwọn èèyàn wá from àwọn parents, àwọn abẹ. Ìgbà tó wá 3 sí 4 la parí. Tíṣà wa, àwọn ẹni tó jẹ́ sí wa, wọ́n wá sí màmí tí ń wá mi.
Pé ń bo ni Bánjí wà?
Bo ni mo wà, àwọn tí ń wá mi káàkiri. Bàbá mi nípa arọ́ fún yín, reason náà fi ṣe kí n ṣe mi lọ lẹ́sìn yẹn mọ́ láti gbà yẹn.
Ẹ́?
Wọn jẹ́ lọ́mọ.
Torí ẹ ṣe.
Torí pé ẹ mi wálé kò máa níjọ́ tó ti bí mi, mi ìṣirò ẹ̀rí bí àwọn yẹn náà wá mú mi lọ, wọ́n mú mi lọ lé, torí mo sọ fún wọn pé màmí máa nà mí lé. Mo tún pa owó ní ìjọ́ tá à ń sọ yìí, mo pa owó tí mo pa ń jọ yẹn gan tí ò bá tó ₦10. Oníkálukú oní ẹni 1 kọ́bọ̀, 2 kọ́bọ̀, èpè ní 50 kọ́bọ̀ tán fún mi. Ẹnìkan tún mi nígbàgbé ọdún náà, ẹnìkan tún dé fìlà lé mi lórí. But ìgbà tí mo délé, màámi wò gbàtẹ́ni yẹn délé, ó kàn kan lẹ̀kùn lé wa, àdẹ̀ máa ń lọ lọ́dẹ ní street wa ń gbà yẹn. Ó kan lẹ̀kùn wa dẹ̀, màámi rí ẹni yẹn, wọ́n ráwọn méjèèjì tó ní mo sọ wọn pé màámi máa nà mí. Mo ṣe délé báyìí, màámi yà, mo dẹ̀ wọlé, nítorí pé àwọn yẹn mú mi wọlé. Wọ́n lè láàárọ̀ ọjọ́ kejì, wọ́n lè ọ̀ lọ́lẹ́sìn mi mọ́. Ọwọ́ àgbo mi yọ ọmọ lọ ìgbóná ni làwọn màámi máa fi ń gba àwọn òbí wa, ọwọ́ àwa ìbò mi yọ ọmọ lọ, ọ lọbẹ̀ mọ́ tó èyí ọmọ fojú mi rí nù. Cause wọ́n ti sọ fún wọn pé àwọn irú àwọn bàbá wa ẹni tí wọ́n ti sọ fún wa, wọ́n ti believe pé àwọn òbí tó jóbìnrin ò lè tọ́ ọmọ ọkùnrin. Wọn ò dẹ̀ fẹ́ kí n rà, wọ́n fẹ́ tọ́ mi kí n yè. Ó ní mo ṣe máa ń fi gbogbo ọjọ́ ayé mi, ìyá tó bí mi, ah, mo bí Ọlọ́run ọba, ọba tó láyé tó lọ́run, gbogbo àìṣedéédé wọn lóde ayé, Ọlọ́run bá mi ṣàfojúkò fún wọn, bá mi pàṣẹ wọn rẹ́.
Àmín.
Gbogbo ayé eré ni ẹ bá ń fi wọ́n sí, ayé ìdùnnú, ayé àlàáfíà. Mo wá bẹ̀yìn Ọlọ́run, oúnjẹ eré, oúnjẹ ayọ̀, oúnjẹ ìdùnnú ni ẹ bá ń fi bọ́ wọn láàyè wọn.
Àmín.
Màámi abiyamọ ni. Ah, tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Torí àánú Ọlọ́run la fi dúró, Ọlọ́run fi dá wa sí lọ́jọ́ tòní. Bàbá, nǹkan ti ṣẹlẹ̀ lẹ́yìn, ojú ti rí, ojú ti rí.
Màmá ò ṣàjẹkẹ lọ lẹ́sìn yẹn.
Kó wọ́n jẹ́ kí n lọ mọ́.
Báwo ni ìrìn àjò yẹn ṣe wá wọ tíátà báyìí?
Ẹ ṣe. So ìgbà tí màmí wa ṣaláìsí ní 88, mo ń ṣe import. So lágbà tá a ṣe tán, ṣe secondary school tán bẹ́ẹ̀, 87, so mo bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní port mi. Ìgbà tó máa fi di iṣẹ́ yẹn dẹ̀ wù mí, Mo wá, ó wá rí ẹnìkan náà ní side ọ̀dọ̀ wa, mo ń gbé bá díà, mo ti kókè, mo ti kó lọ sáàmù kòkò tó wá lẹ́nìkan náà tó máa wá ń bá mi pé, ah, tí n bá sọ̀rọ̀, ó máa fọ́ ní sáwọn èèyàn, tí n bá sọ̀rọ̀, ó máa fọ́. So ọ̀rọ̀ tí n bá ń sọ, ìgbà míì tí n bá sọ̀rọ̀ fáwọn èèyàn báyìí, àwọn àgbà ọ̀rọ̀ tí ẹ ṣe wá, ẹlòmíì tí máa sọ̀rọ̀, á wá jòkó láàrin ìṣẹ́jú àná, àwò pé ṣé èèyàn lélẹ̀. Ẹni wá sọ fún mi pé, ah, ó lè máa lọ act now, pé mo lè máa lọ ṣeré now, pé ọ̀rọ̀ ẹnu mi máa ń sọ̀rọ̀ bí àwọn wòlíì, àwọn àfáà, pé aṣùbí, pé wọ́n ní bí àwọn ṣe ń wò mí. Bàbá, bí ní àjò mi ṣe bẹ̀rẹ̀ ni.
Ọ̀dọ̀ ta lẹ wá lọ tẹ́ ti bẹ̀rẹ̀?
Ẹ mo ti ṣe káàkiri káàkiri from one place to the other, but ẹni tí mo lè sọ ni wípé first movie mi, 1993.
Kẹ́ tó ṣe movie, nígbà tán ní kẹ́ máa lọ, ó ṣáà máa ní ọ̀dọ̀ ẹni tẹ́ ti wá lọ kọ́ tíátà, bẹ́ẹ̀ lọ kọ́ ni?
Ẹ mo kọ́ òun náà ni mo ṣe rí. Èmi máa ń sọ kinní kan, mo ní aṣíwájú, mo láwọn ọ̀gá, but mo máa ń àwọn nǹkan wà tó ṣe pé mi kì í fẹ́ disclose níta. So but ẹni tó bá ti jẹ́ aṣíwájú mi tí mo bá ń bẹ̀, kódà kó jẹ́ ọmọdé, kó jẹ́ àgbàlagbà, tí mo bá lẹ́nu iṣẹ́ yìí, wàhálà, ọ̀gá mi ni wọ́n. Gbogbo ẹni tó bá ti jẹ́ aṣíwájú mi, even kó jọ kó má jẹ́ ọjọ́ ẹ ká má jẹ́ ẹgbẹ́ lọ́jọ́ orí ẹ, ọ̀gá mi ni wọ́n.
Ọ̀gá yín ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè kọ́ ṣe import.
Ẹ.
Ẹ ó wá ní kẹ́ lọ ṣe tíátà.
Ẹ port yẹn ni mo ti ṣàwọn nǹkan kan. Port yẹn ni mo lẹ́nìkan wá, ọ̀rẹ́ mi lẹ́ni yẹn ló kàn sọ fún mi pé ọ̀rẹ́ mi yẹn ń gbé Mushin, ló wá sọ fún mi pé, "Ah, Láìdé, you can do this, even tó bá ń you are going to be a good writer," torí o ní ó máa ń sọ fún mi, ó máa ń dìsọ́, máa ní, "You are going to be a good writer, lọ ṣe movie." Bí mo ṣe wọlé nìyẹn.
Ẹ fẹ́ sọ bí tẹ́ wọlé sí.
Ẹ jẹ́ àmà bá kíní lọ. Kollington, bàbá Kollington, mo ti ń gbọ́ wọn láti 1977.
1977.
Wàláì, 1980, first record tí ma kọ́kọ́ rà pẹ̀lú Kollington, pẹ̀lú owó mi, school, mo ń bọ̀ láti school, wọ́n release record yẹn ní 1980, tribute to Àyìnlá Ọmọwúrà. Kò ṣe mo ti like wọn ti, even gbogbo àwọn tá a jọ ṣe kékeré nìbàdàn ní Bádíà, wọ́n tá bá ń wo interview, wọ́n wà ní bẹ́ẹ̀ ni. 78, 77 mo ti ń gbọ́ Kollington. Ìgbà tó di 1980, mo lọ first pé mo máa ní jẹ́ kí màámi mọ̀ mo ń bọ̀ láti school ni, lára owó tó máa ń fún mi, mo dẹ̀ tò lójú orin, mi lè gbàgbé, wá kù ní roundabout, I mean ní ojú orin ní Bádíà, record store kan wà ní ẹ̀gbẹ́ ilé ká tó dé Ṣàngó ní ṣọ̀ṣù, record store kan wà níbẹ̀, mo dẹ̀ rà. Àwọn tó wà mẹ́rin gan wò mí jọ yẹn pé, ah,
Kí ló fẹ́ fi lè ṣe?
Mo dẹ̀ rà record ni o, mo dẹ̀ ti bọ́ inú báàgì mi. Ìgbà tí mo máa wọlé, ṣọ́ọ̀bù wa dẹ̀ rí, ó fèsì iwájú ilé wa ni, torí àgbàdo, ọkà bàbà, ẹ̀lúbọ̀ gbódò, gàrí, ráìsì màmí ń tà àpò. Mo kàn ṣọ́ màmí ni, mo discover pé màmí ṣì wà ṣọ́ọ̀bù. Mo rí i pé wọ́n sùn, mo kàn sneak wọlé ni, torí ṣọ́ọ̀bù ni màá kọ́ lọ kí n tó wọlé. Mo dẹ̀ lọ drop wò, torí màmí, olórin mẹ́rin ni màmí like nígbà ayé wọn.
Àkọ́kọ́.
Haruna Ìṣọ̀lá, Epo Àkàrà, Rájí Owó ní Kókó, nítorí pójọ́ ọmọ ìlú àwọn ọmọ ìjọmu ni wọ́n wá like Epo Àkàrà. Wọn ayò kí ń gbọ́, wọn kì í gbọ́ fújì. Haruna Ìṣọ̀lá, Epo Àkàrà, Rájí Owó ní Kókó, Ráìmí Àtọ́lágbé. Ó wá ní ẹnìkan tó tún wá jẹ́ ọmọ ìlú wa, mo ń sọ̀rọ̀ 70s, wọ́n ń pe ẹnìyẹn ní Sàlámì Àlàbí. Òun ni onífújì kan tí màmí ń gbọ́, bọ́ nítorí pé ọmọ ìjọmu ní màmá ẹ̀sìn. But Ráìmí Àtọ́lágbé, Rájí Owó ní Kókó, Haruna Ìṣọ̀lá, Epo Àkàrà tí màmá ń gbọ́ nìyẹn. Nítorí pé tí màmí bá wá rí Kollington, wọn gbọ́dọ̀, wọn ń gbọ́ fújì, àpàlà làwọn màmí máa ń gbọ́. Wọ́n á lọ mú Kollington yẹn, tribute Àyìnlá Ọmọwúrà, 1980.
Àyìnlá Ọmọwúrà.
Mo lè kọ orin yẹn láti from the beginning to the end.
Wọ́n mọ̀ orí TikTok yín, àwọn èèyàn máa follow yín kán lọ rí idán yín bẹ̀.
Mo kàn fi sí àárín ní ilé gbàgbé ọdún ẹ̀, mo kàn fi sáàrin tí màmí bá ti wà ní ṣọ́ọ̀bù, tèmi wà nílé, màá slot ẹ̀ sí, màá máa gbọ́. Màmá ti ń bọ̀, màá pa, torí a ní turntable àti changer. Tí màmá ti ń bọ̀ báyìí, ẹwọ́ sọ̀kan ni màá ti gbé kinní ẹ máa pé kinní orí àwo ló máa ń wà.
Ẹ máa gbé sókè.
Màá gbé, màá kàn sáré yọkó báyìí, màá ti ń bọ̀, because wọ́n máa sọ fún mi pé mo ti rí owó tí mo fi ra àwo yẹn. Àwọn náà láǹfààní àti ra àwo. Àwọn tí wọ́n dẹ̀ kò wá sí Haruna Ìṣọ̀lá tó máa jáde, Epo Àkàrà, Raimi Àtọ́lágbé, Rájí Owó ní Kókó tó máa jáde tán nira. Wọ́n á ti sọ fún wọn, àwọn tó máa ń bá wọn mú record, àwọn ti sọ pé tó Rájí Owó ní Kókó ti jáde o, Haruna Ìṣọ̀lá ti jáde o, wọ́n máa mú wọn wá bá wọn lé, wọ́n á dẹ̀ fún wọn lówó, because Ọlọ́run kẹ́ màmí, Ọlọ́run kẹ́ wọn.
Ẹ like Kollington gan.
Ah, gan nígbà yẹn mo like wọn gan. Ẹ mọ̀ pé àwọn bàbá yẹn, wọ́n ti dàgbà ọjẹ́ wọ́n. Iṣẹ́ kan ṣe é lẹ̀ àti Barrister, iṣẹ́ yẹn ò lè parun, bàbá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ní tí wọ́n ti ṣe é lẹ̀, ṣé rí Barrister, Kollington, àwọn bàbá Òbí, Sanni, ẹ wọlé táwọn Haruna Ìṣọ̀lá ti kọ. Ẹ wà n tó jẹ́ kí n mọ orí Haruna Ìṣọ̀lá kọ nìyẹn àtàwọn Ayélujára ní ìrí Haruna Ìṣọ̀lá tí mi mọ̀ kọ. Off head, màmá ẹ kàn sọ fún mi pé title báyìí ẹ kọ, mo máa kọ fún yín. Bàbá, kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa. Wọ́n lẹ́nu mi, even most of àwọn tàjọ ṣe kékeré, tàjọ ṣe youth ní bá dí àwọn ẹ mọ́ tó máa ń pè mí nígbà kan, máa ní ẹ làkúkú làlà náà máa ń pè mí nígbà táwa bá díà, torí kọ́ ní ti ṣe record kan gbà kan, làkúkú làlà. So ẹ̀yìdà kíkan pè mí ní lógbàáyé kan, ọkọ pè mí làkúkú làlà.
Àkúkú làlà ló gbáyé kan, má fi para ọ̀tá.
Mi mo ní Kollington tí mi mọ̀, mi mọ̀.
Mo mọ̀ yín.
Ah, bó ṣe rí nìyẹn.
Bó ní inspiration ti ń wá fún yín pẹ̀lú àwọn story tẹ̀ máa ń kọ?
Ẹ Ọlọ́run ni, Ọlọ́run ni. Mo jẹ́ nìkan tó ṣe pé if I want to write a script, one listen sí music tó dáa. Mo wá jẹ́ nìkan tó ṣe pé máa ń lọ nínú ẹ, máa lọ rere. Tí máa sọ story ọjọ́ àti sùn fún yín, tí mo kàn sọ bí mo ṣe ń sọ yìí, àbí tí mo sọ story ìsàrí ẹ̀dá fún yín. Wọ́n ń jí story tèmi lò ṣe rí ọwọ́ mú nǹkan tó lè mú ni. Ẹ gbogbo àwọn fíìmù tí mo ti ṣe sẹ́yìn, ẹ jẹ́ n burst brain yín. Tí bá ṣe fíìmù lónìí, bàbá wọn máa ń yọ nínú ẹ̀. Bóyá lẹ mọ̀, èmi mo introduce àwọn kankan, mo introduce àwọn pé èyí máa sọ̀rọ̀ tó máa finú sọ̀rọ̀ tí ó dẹ̀ ní sọ̀rọ̀. Èmi mo introduce ẹ̀.
Think aloud.
Jà nínú bóyá lẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n máa tí máa lọ, tí máa ṣe fíìmù, wọ́n máa ń yọ nínú ẹ̀. Gbogbo ṣèlè yẹn tí mo sọ yẹn, gbogbo final year ẹ̀ sàárì àfọ́jú, wọ́n ń wọnú ẹ̀ yọ ni, wọ́n yọ tiẹ̀ ń bẹ̀ ni, ó ò lè gbé. Nígbà tí mo ṣe, ok, mo ṣe fíìmù kan gbà kan, mo pè ní Mẹ̀múnà Gbági.
Mẹ̀múnà ń gbági.
Mẹ̀múnà Gbági, wọ́n yọ nú ẹ̀. Àwọn kan lọ ṣe kinní kan bẹ̀rẹ̀, kinní kan bẹ̀rẹ̀, wọ́n máa yọ, ẹ máa yọ ó ní ẹ máa yọ. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Fíìmù tí mo fẹ́ ṣe ń bíbẹ̀ nísìnyí, mo fẹ́ ṣe lẹ́jọ́ 3, wọ́n yọ, oníkálukú yọ ńbẹ̀. Bí máa sọ story yẹn fún yín nísìnyí tí mo sọ, ẹ kàn yọ tí ń bẹ̀ ni, kò lè dàbí tí mo fẹ́ ṣe.
Ọjọ́ àti sùn.
Bàbá, ẹ mọ̀ ké ni. Mo sọ, mo ṣe fídíò kan ní recently. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Yorùbá ní ẹ mọ̀ ṣe ẹja máa ṣe dáadáa. Gbogbo profession tó bá ti mọ̀ ẹ́ sí, ṣe dáadáa, súnmọ́ Ọlọ́run, wọ́n mú nǹkan mímọ́ Ọlọ́run, wàhálà yóò mọ̀ dàbí idán ni. Èmi kàn máa ń kọ́ ni, Ọlọ́run máa ń fàṣẹ sí ni.
Kábíyèsí.
Tí n bá sọ story, ok, ìgbà tí mo fẹ́ ya Talókunta, mo sọ fáwọn èèyàn ibi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀ tí mi rántí. Mo ṣe fídíò kan torí mo rí àwọn kan tó ń sọ pé ẹ káwọn máa jó, pé téèyàn bá jó ẹ pé wọ́n ní wo fíìmù. Ẹnìkan ló ọmọ yín ó ní bọ̀bọ́ kan tó ń ṣe English film ló sọ̀rọ̀ ẹ, ló ní ẹni tí ò bá pé industry wa kan ti bàjẹ́, pé sóò tán bá tiẹ̀ jó nísìn, wọ́n lè wo fíìmù àwọn èèyàn, wọ́n ti sọ igbó di. Wọ́n á ní èmi ò Ọláìdé Ọlábànjí, gbogbo yín mọ̀ láìbá, èmi ò ní jó ọ̀ ẹ́ wo fíìmù mi. Ó ṣe ní wo fíìmù mi. Báwo ló ṣe máa fi nǹkan tó dálẹ̀ tí wàá lọ wo nǹkan tó kù díẹ̀ káàtó? Ẹgbẹ́ ẹ pé mo fẹ́ fi ijó ṣe advertisement fíìmù mi. No, mo lè gbọ̀nà míì láti promote movie mi. Mo lè fi drama, mo lè ṣe skit, kò ń ṣe dandan kí n jó. Wọ́n ẹ wo fíìmù mi, ọ̀ ṣe ní wò.
Ọ wò.
Ọ wò ọ wà force láti wo wọ́n, even kó jẹ́ pé ọ̀tá ló jẹ́ sí mi tó like mi.
Wàá wò.
Wàá wò ó, ò ní sọ fáwọn èèyàn pé ó wo ni.
Ah.
Bàbá, wàá wò bọ́, ó ní sọ fáwọn èèyàn náà. Ìmọ̀ ìyàwó tó jẹ́ tó wọ́n like mi rárá, tó wọ́n like mi bọ̀, ọ́ lọ wo ọ̀ sí ní wo fíìmù mi.
A lè sọ́tán lẹ́nìí.
Bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wà káàkiri àgbáyé. Ẹ jẹ́ lọ follow wọn lórí YouTube. Mi ò lè wait tán máa drop. Iṣẹ́ wo lẹ́lẹ́ fẹ́ drop sí YouTube yàtọ̀ sí fíìmù tẹ́ fẹ́ ṣe yẹn ni o?
Ẹ irú ọjọ́ àtisùn ẹ.
Tí ọmọ tí mọ́tò kọlu ọmọ.
Sàárè àfọ́jú ni.
Sàárè àfọ́jú.
Ẹ̀rí tí mọ́tò gun orí ẹ̀ tó lọ ọmọ yẹn. Ọmọ yẹn ni bàbá yẹn ń sìn. Òun ló ń sin, ó ń sin, ó ń sin lójú ọmọ ẹ̀. Ó sọ fún dírẹ́fà tó pa kẹ́ lè mọ bí tí Ọlọ́run ọba ara ní. If you watch Sàárè Àfọ́jú, bàbá, ẹ máa mọ̀ pé Ọlọ́run ọba alágbára ni. Ọlọ́run wa yóò ti yóò ẹ rí i pé funfun lélẹ́yìí. Ọlọ́run sì sọ fún mi pé lójú yín ẹ mọ̀ ní pé funfun ni. Ọlọ́run dẹ̀ mọ̀ sọ fún mi pé pupa ni. Yóò wá dà yín láàmú, yóò jẹ́ kẹ́ mọ̀ pé at the end of the day, pupa ni. Sàárè Àfọ́jú Sàárè Àfọ́jú jẹ́ fíìmù kan tó ṣe pé ibẹ̀ lẹ ti máa mọ̀ pé Ọlọ́run ọba, ọba alágbára ni. Ẹni tó fi mọ́tò pa ọmọ ẹ̀ yẹn, ẹni pé bàbá yẹn sọ fún dráìbà yẹn Lálùdé ní kókó máa lọ, pé ṣó mọ̀ mọ̀ fi mọ́tò pa ni? Olóhùn mọ́ ó ya máa yẹn gan lẹ́nu pé báwo ni òun ṣe máa fi mọ́tò pa ọmọ ẹ̀ tó máa ní kó máa lọ. Bàbá, ó dìgbà tẹ́ bá wo Sàárè Àfọ́jú kẹ́ tó mọ̀ pé ah ah, no, láìbá.
Ah, ẹ bá wọn drop ẹ sórí YouTube láìpẹ́.
Láìpẹ́.
Àwọn èèyàn máa wà lórí watch out. Tẹ bá dẹ̀ ti ṣe ẹjọ́, ẹ jẹ́ kèmí náà mọ̀, màá bá yín post ẹ̀ sáwọn èèyàn ẹ gbogbo social media ń dùn mí pátá.
It was rough and tough. Mo kàn ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Tọ́lọ́ ní ìmọ̀ ọbẹ̀ sìn, ó ní ìmọ̀ ọbẹ̀, ó dá mi sí, ó tún wá ní kí iṣẹ́ ọwọ́ mi ó mọ̀ dá dòní. Ó ní ó dá lánàá, ó tún wá ní kó dá lónìí. Mo sì nígbàgbọ́ pé yóò mọ̀ dá lọ́la, toró mi wà lámù.
Omi wà lámù.
Bàbá, omi wà lámù fa. Story tí màá ṣe in the next 10, 15 years, mo ti kọ́lé. Bàbá, kọ́lọ̀ ń fún mi lẹ́mìí gígùn àtàlàáfíà.
Lágbára Ọlọ́run.
Kọ́lọ̀ ń fún mi lẹ́mìí gígùn.
Tẹ́tí ẹ ti ní 48 master lọ́wọ́, ẹ máa ṣe 60 next year, ẹ tún sì ní story bíi 15.
Mo àní mo ti kọ́lẹ̀.
Tẹ kọ́lẹ̀.
Wàláì, tí máa ṣe ọjọ́ àti sùn tán, máa wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe ọ̀rọ̀ ẹ̀dá. After ọ̀rọ̀ ẹ̀dá, máa wá ṣe Sàárè Ẹ̀dá. Ó ti wà ń kọ́kọ́, mo ti mo ti ó ti tí mo ti ṣe kalẹ̀, ó ti wà ńlẹ̀. Kò ń ṣe pé bóyá mo ṣẹ̀ fẹ́ máa kọ́.
But sinimá ń gbà yẹn, sinimá ń sìn, ṣówó sì wà nù ẹ̀ ń sìn?
Ó wà ń bẹ, bàbá, ó wà ń bẹ. Tíṣẹ́ yẹn bá yé eyín, owó wà ń bẹ. Mo ń sọ fún yín pé iṣẹ́ alálùbáríkà níṣẹ́ yìí, ah, abuse ẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe lóòótọ́, àwọn tó ń ṣe iṣẹ́, even tó bá pèrè ní actor, olùdá ìmọ̀ ni. Wọ́n gbọ́dọ̀ wà àwòkọ́ṣe rere látara ẹ̀. Tó bá jẹ́ actor, kó fẹ́ máa ṣeré, kó fẹ́ máa kọ́ iṣẹ́ ìṣẹ̀dá ìmọ̀, wọ́n fẹ́ kọ́ nǹkan rere látara ẹ̀, kó má jẹ́ kọ̀ọ̀kan búburú látara ẹ̀. But àwọn tó wà ń sin, nǹkan búburú náà ń kọ́ látara wọn. Mi need láti hide. Ọlọ́run ṣé Ọlọ́run ṣe é farapamọ́ fún ni? So nǹkan burúkú náà ń kọ́ látara ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Àwòkọ́ṣe ló yẹ ká jẹ́, ká mọ̀ wà rere, ká ní humanity lára, kẹ́rù Ọlọ́mọ bà wá. Nǹkan táwọn kọ́, táwọn sọ fáwọn èèyàn yẹn, ká mọ̀ ibùbọ̀ tó bá yẹ pé 12 lè wúnú 10, pé ìwà rere, ẹ jẹ́ kí àwọn èèyàn náà máa rí ìwà rere látara wa, ká má máa ṣe nǹkan aburú. But àwọn èèyàn ló wà nísìnyí, àwọn tó lórúkọ nísìnyí, ìwà burúkú náà ń kọ́ látara wọn, especially àwọn obìnrin yẹn. Lèmi ṣe ń sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn òbí rere, tó bá mọ̀ pé ó fẹ́ jèrè àwọn ọmọ, àwọn kan wà lórí social media tó ní jẹ́ káwọn ọmọ ẹ̀ rí, torí wọn máa rí wọn bí mentor, wọn máa rí wọn bí ìgbà tó pé nǹkan tó ń ṣe yẹn, nǹkan dáadáa ni.
Tó dáa ni.
Ó dẹ̀ ń ba ayé ọmọ jẹ́. Bàbá mi mutí, mi mú rí, mi mú gbórí, mi mú sìgárì. Àárín àwọn tó dẹ̀ ń ṣe, mo ní mo gbé bá díà, ojú náà ni mo gbé dàgbà. Ojú náà níjọra bá díà, ibẹ̀ ni mo gbé dàgbà. Àárín àwọn ghetto school tí mo ti lọ, Ajégúnlẹ̀ ni mo ti lọ school láàpá. Gbogbo ìgbésí ayé mi, àárín àwọn ghetto mo wà. Bàbá mi ilé hot èèyàn, mi ilé bá tẹ̀yàn. Bí èèyàn bá ṣe aburú sí mi, mi ìmọ̀ bá ṣe ń fi aburú san padà fún yàn, mi ìmọ̀ bá yẹn bá tẹ̀yàn jẹ́, mi ìmọ̀ bá ṣe ń sọ̀rọ̀ bọ́ bí n bá ọ need láti sọ̀rọ̀ ẹlẹ́yìn. Bọ́ bá ṣe aburú yìí sọ pọ̀ lójú ni ẹ̀mí ò sọ̀rọ̀ ẹ̀yìn ntọ́ bá ti ṣe yìí sọ pọ̀. So ilé ayé yìí, ká mọ̀ ṣe dáadáa ni, torí òní kọ́, ọ̀la ni.
Ah, ṣebí kan tiẹ̀ là ń sọ yìí, fíìmù tẹ́ ṣe ń ya 2000 la wá ń discuss ní 2026. Your 26 years kò nù age ẹ kó wọ nǹkan tá à ń sọ.
Kábíyèsí Ọlọ́run.
Torí as far back as then, your film is one of the film tó jẹ́ pé ó kọjá bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀
Ah, no, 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 torí ipa tí Lọlá Àlàó kónú iṣẹ́ yẹn.
Ẹ wọ́n nígbà tẹ ẹ wá ń sọ̀rọ̀ bóyá lè mọ̀, tẹ bá wo fàyà yá ń kọ́.
Final year mo wò yẹn náà bọ̀, bóyá lẹ́mọ̀ yẹn, ẹ mọ̀ ó gbogbo ẹ̀ lórí.
Lórí
Ọ̀sẹ̀ bóyá lẹ́mọ̀ yẹn ṣì ń sink sí mi lọ́pọlọ.
Àwọn yẹn máa ń kọ́ ni ẹ̀.
Ṣé ẹ sì lè train àwọn èèyàn fún iṣẹ́ tíátà ń sìn?
Ah, of course, mo láwọn nǹkan tí mò ń train wọ, mi ò fi bẹ́ẹ̀ mo láwọn nǹkan tí mò ń train tó bá mi train.
Tẹ bá fẹ́ ṣiṣẹ́ ń sìn kọ́ àti kó cast kan jọ.
Ah ah, ńgbà tí ebi ká ok, ebi iṣẹ́ kan mo fẹ́ ṣe nísìn, kò tẹ́ ń ṣe ọkàn méjì ni.
Méjì.
A fẹ́ ṣe tẹ̀léra wọn ni.
Ọ̀dà, ìrọ̀rùn Ọlọ́run á ṣe gbogbo ẹ̀. Ìmọ̀ràn wo lẹ́ní fún gbogbo ọmọ Nàìjíríà lákòótán?
Ẹ jẹ́ á máa ṣe dáadáa. Ẹ jẹ́ á máa ṣe dáadáa. Bó bá rí èèyàn tó yẹ kó ṣàánú fún, má jẹ́ ó dorí social media kó tó ṣàánú, kó tó láǹfààní àti ṣàánú fún un.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, oore orí afẹ́fẹ́ náà lè ṣe, wọn lè ṣe oore kọ̀rọ̀. Wọn lè ṣàánú èèyàn kọ̀rọ̀, wọn lè ṣàánú èèyàn gbangba.
Gbogbo ayé máa rí.
Wọ́n máa rí. Kò wá sí ládá ń bẹ̀.
Kò sí.
Bọ̀ ẹ kò sí ládá ń bẹ̀, orí ẹ̀dẹ́ ni. Wọn náà ò torí Ọlọ́run mọ sórí fáwọn èèyàn, wọn ń torí pé káyé lè rí wọn. Wọn bá máa ṣe àìmọye tó wà lẹ́bàá environment ọ̀pọ̀lọpọ̀, wọn á mọ̀ pé ní need assistant, wọn ní ṣe fún. Bó wá bá wọn gan, wọn ní ṣe fún. Bọ̀ tó bá rí ẹnìkan tó ní ìṣòro lórí social media, bàbá, kò sí ẹ̀tọ́ ìlẹ́fẹ́ nìyẹn. Nítorí pé wọ́n fẹ́ káyé rí àwọn ẹni tó wá níṣòro yẹn. Tí ò bá wá sórí social media, ó kàn lọ bá wọn ní interior pé, "Lágbájá, ó lè ṣe nǹkan báyìí fún mi, mo need assistant ni." Wọ́n máa lè jáde ni.
Bá tún fẹ́ gbádùn bọ̀dá yìí dáadáa, ẹ lọ follow wọn lórí TikTok. Nígbà míì, mo kàn máa wà lórí TikTok wọn báyìí.
Àtòrí Instagram.
Àti Instagram. TikTok yẹn tẹ́lẹ̀ mi máa ń wà jù. Torí ẹ máa ń drop nǹkan síbẹ̀, máa wò mí. Ìgbà míì, ẹ máa ṣe Kollington, ṣe Barrister, ṣe oríṣiríṣi.
Wọ́n máa ń drop Wọ́n máa ń drop lórí Instagram dáadáa jù.
Instagram, kí ni Instagram handle yín? Ẹ sọ fún wọn.
Láìdé Ọlábánjí.
Láìdé Ọlábánjí.
On Instagram.
Instagram.
Láìdé Ọlábánjí on Instagram.
TikTok ńkọ́?
Laiban Films on TikTok.
Laiban Films on TikTok.
TikTok.
Mo fẹ́ kàn follow yín lórí YouTube náà. Ẹ lọ bẹ̀rẹ̀ sí wà àwọn iṣẹ́ wọn. Kí ni YouTube and Laiban yẹn, L A
Laiban Movie TV. Laiban, Laiban.
Okay. Laiban Movie TV. Facebook ńkọ́?
Ọláìdé Ọlábánjí.
Ọláìdé Ọlábánjí. Ẹ ṣé gan, ẹ kú ìgbádùn ètò wa o. Ẹ jẹ́ lọ bá mi follow wọn. Iṣẹ́ wọn tuntun tó dẹ̀ ń bọ̀ yẹn náà.
Ọjọ́ àti Sùn.
Ọjọ́ àti Sùn.
Ah.
Ẹ kú ojú lọ́nà ẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Ẹ ṣé gan, bàbá.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Katsina ti Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Aláǹgẹ̀rẹ̀